Mi ò tẹ̀ wá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ báyìí sìn. I don't know what to say. Nítorí ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò fi sáré. Kò ṣáà bá irú kò bá irú ìwà yẹn lọ́wọ́ mi náà.
Exactly. Tó bá tiẹ̀ mọ nǹkan tí Bọ̀wálé, tó bá mọ nǹkan tó ń ṣe, tó bá rí àwọn obìnrin tó ń kó.
Obìnrin kẹ̀?
Bó ṣe ń kó Miss Koi Koi ló ń kó Miss Pink, ló ń kó Miss Brown, Miss Brown Shoes. Lately wọ́n ti bẹ̀rẹ̀ ìjà ni, wọ́n bẹ̀rẹ̀ sí í jà. Ọlọ́run ló yọ orí mi, wọ́n bá ti forí mi dànù. So I asked him, I said, èwo gangan ni ìyàwó nínú gbogbo àwọn tó ń kóra wọn kiri, tó ń jà torí tiẹ̀ yìí? Guess what?
Kí ló sọ?
Ó ní none. Ah, má rẹ́rìn-ín.
Ah, mọ̀mísí, ẹ wò, ẹ̀yin ṣáà farabalẹ̀, máa bá sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, á change.
Ọlọ́run á jẹ́ ó gbọ́. By the way, báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ tìyàwó ẹ̀?
Yes. Ẹni pé? Mọ̀mísí, ẹ sì fi ọ̀rọ̀ tìyàwó mi sílẹ̀, she'll be alright. Ọ̀rọ̀ Bọ̀wálé la wá sí báyìí láti sọ. Ẹ tún ti bẹ̀rẹ̀.
Hey, ọmọ ẹ̀, oya, ṣé you don relax small? Make you go one more. I give you another pambola boda. No.
Again?
Ah, kí ló ṣe ẹ́? Kí ló ń jẹ́ again? Again and again ni. Ah, because you sweet, you too bad. Ah, ẹ bó ṣe ń fún mi yẹn, èmi náà ń ka sára. Ó ti yí ẹ. Oya.
Okay.
Ó ṣe.
I am the soap.
Yé bá.
I am the sponge. Come on, let's have fun.
Ọlọ́run, bí mo ṣe like ẹ, o tún wọ nǹkan tó tún wọ̀. Olórí burúkú lọ́wọ́ ẹ̀. O tún fún mi ní rice and the soap and the sponge. Ah, tiẹ̀ máa yẹ ẹ lọ. Yeah, sorry, I dey come. I dey come. Yé pa. Oya, aláì. Jami. Eh, ṣé you don dey there ni? Eh, no worry, no worry, I go jam you now. I go jam you. Eh, see, babe, I go need to enter town, but notwithstanding, make I just give you one for the road. Oya, turn around. Just raise it up for me, ìyẹn gangan ni kókó. Ah, wàhálà, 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 wàhálà. Ọlọ́run, ayé.
Bọ̀wálé, can you please tell me the texture of your problem? Because I don't understand. Ṣé tí àìní owó ni àbí àìní ilé tó máa fẹ́yàwó sí? Which is it?
Mom, Mom, Mom. Tí mo ti sọ fún yín láìmọye ìgbà náà, I don't like us going back and forth lórí irú ọ̀rọ̀ yìí. See, I told you. Ẹ gbogbo àwọn tí mò ń kó kiri yẹn right now. Kò síyàwó láàrin gbogbo wọn náà. Yeah, a wà lórí deal ni. It's how do I call it? It's transactional, right? Like a wà lórí formula tọ́jú mi tọ́jú ẹ. That's what we're doing.
What?
I mean, pé kò síyàwó láàrin wọn, wọ́n máa ṣe dáadáa fún mi, èmi náà máa ṣe wọ́n dáadáa.
Ah, ìyàwó máa wà láàrin wọn báyìí.
Why? I'm not ready.
What is really wrong with you? So gbogbo àwọn ọmọ tó ń kó kiri yẹn, you have to find one person.
No, mi ti ready. No, mi ti ready. Hey, get, see, bá ṣe orí formula tá wà yẹn, we're gonna be there for quite some time.
No, that's not gonna happen. Ṣo fẹ́ káwọn èèyàn máa kọ́ máa pè mí ní ìyá ìyá? Ìyá tí ẹnu ẹ̀ ò ká ọmọ ẹ̀, ọmọ ẹ pé ọkùnrin tí ò bá níyàwó lọ́dẹ̀, he is considered irresponsible.
Hi. Àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe ni náà. Ọlọ́run. Okay. Trust me, Mom. Me ríro rí o, me ríro rí. I no dey think am because, you know, she, but there's something, right? There's something, right? I have to change the formula. I have to tune my head towards thinking in that direction. But I don't know, but ma try. Okay.
You have to tune your head.
Yes, mo ṣẹ̀ṣẹ̀ máa tune, mo ṣẹ̀ṣẹ̀ máa change.
Your entire head.
Yeah.
Ó ti di television tó máa ń tune.
Oh, see.
Bọ̀wálé.
Yeah.
Bọ̀bọ̀ dákun rọra ṣayé o. Àwa ò pé kó máa jáyé.
Ayé ìjẹkújẹ ni ò dáa.
To change the formula is not easy, but nǹkan àwọn nǹkan tó máa.
No one is responsible for your failure. Bó bá ti dúró nínú fọ́tò, bẹ́ẹ̀ gangan ló máa bára rẹ̀. You be fine bọ̀bọ̀.
Ọ̀gbẹ́ni, kí ló tó ṣe wọnú ọ́fíìsì?
Ẹ bàbá, bàbá, àwọn kan gbogbo kí n sáré yọjú sí yín bẹ́ẹ̀ ṣe pè mí yẹn ni gbogbo nǹkan mi wà ní mọ́tò èmi ìfẹ́ àfẹ́wé mo wà ń gbòòrò. Ọ̀lẹ́.
Anyway, nǹkan tí mo kàn fẹ́ bẹ́ẹ̀ sọ ni pé kò sí nǹkan tó burú ní nǹkan tí mọ̀mísí bẹ́ẹ̀ sọ. Kò yẹ. Kò sí abiyamọ tó máa jókòó tó máa woṣẹ́ ọwọ́ ẹ̀ tó fẹ́ bàjẹ́ náà.
Àìwé má sọ̀rọ̀ ẹ̀ mọ̀, wàhálà ni, wàhálà ni àwọn tó wà ń gbòòrò yẹn, kò sí wèrè wà ní wèrè pọ̀ ní wọn, Ọlọ́run gbọ́ gbogbo àwọn ọmọ yẹn, kò sí sùúrù lé wọn, Ọlọ́run ṣògo ní gbogbo wọn wọ́n ṣe wà yẹn. Ẹ jẹ́ ká wà lórí fọ́múlà tọ́jú mi tọ́jú ẹ̀ láti jọ wà yẹn ká tó máa fúnra wa jẹ.
Ẹ gbọ́ àbúrò, ṣòrí bó ṣe wà pẹ̀lú àwọn obìnrin, náà ló ṣe wà pẹ̀lú àwọn ọkùnrin. You just have to pick one.
Pick one, pick one, àtàrà wọn original.
Yes.
Ẹ ó dáa, mo ti gbọ́ yín, ṣé nǹkan tó ṣe pè mí nìyẹn?
Anyway, kò ń ṣe torí ẹ̀, mo fẹ́ ká jíjọ débi kan ni. But ó láwọn documents kan tí mo fẹ́ attend sí ní ọ́fíìsì, tí bá ti ṣe tán, màá kàn ẹ́ lára dé. Ṣùgbọ́n mi ò ní pẹ́.
Ok, ẹ má lọ pẹ́ o, tẹ bá ti pẹ́ lásán, ẹ wàhálà ìfẹ́ àfiwé èmi ti lọ nìyẹn.
2 minutes, just 2 minutes.
Àlàyé kí ló mú mi tí wọ́n gbé sìgá mi wọlé gan. Ààyè bá wàhálà wàhálà ọlọ́ba àwọn ọmọ wèrè, ẹ jẹ́ ká jọ máa ṣe fọ́múlà ìtọ́jú mi tọ́jú ẹ̀.
Ṣo fẹ́ coffee or something?
Ẹ ṣó ń jẹ nìyẹn àbí kí ló ń jẹ tó ń ṣe oúnjẹ ọ̀rọ̀ òòjọ́ bàbá òòjọ́ o.
Kí ló máa fẹ́ jẹ? Kí ló máa mú?
Ẹ fẹ́ mi rẹ̀ ní àwọn kólekóle ọtí bíi gin, wàhálà wàhálà.
Gin.
Níbo lọmọkùnrin wá wà ní time yìí tí ó ti wọlé nsìn? Ṣé kò ń ṣe nítorí pé a ní little issue láàárọ̀ ṣá? Ah, babe,
Ìjọba o. Kúlẹ̀, má bínú pé mo pẹ́.
kí ló dé tó pẹ́ náà?
Má bínú jàre, traffic ni.
Ah, baby, mo ti bínú. Ah, ah, látàárọ̀, ìwọ dẹ̀ ní ò kí ń jẹ oúnjẹ tútù. Mo ti ṣe oúnjẹ ẹ̀ sìn, mo ti warm ẹ̀ lẹ́ẹ̀mejì after ìgbà yẹn. Ah, mo ti pẹ́ jù náà.
Má bínú. Èmi àti Bọ̀wálé la sáré débi kan, mi ò dẹ̀ wọ́n pa máa pẹ́ tó yẹn. Ṣùgbọ́n má bínú.
Okay, ti gbọ́. Ṣé kí n set table nsìn?
Ah, yes, you can. Jẹ́ kí n sáré freshen up.
Bó bá ṣiṣẹ́ mọ́ṣẹ́, bó bá tẹpá mọ́ṣẹ́, bó bá gbójúlé wọn ò tẹ́ tán.
Okay, má pẹ́ o.
Bó bá gbójúlé wọn ò tẹ́ tán. Ọ̀rọ̀ ìṣítí lèyí o.
Right.
Ọ̀rọ̀ ìṣítí.
Do you know what? I will get back to you in a bit. I have something very crucial to tend to.
Mommy, ẹ káàsán ma.
No.
Yes, ma.
Mo bá ọkọ ẹ sọ̀rọ̀ ní last week. Ó ló lọ sí hospital.
Yes, mommy.
So oṣù mélòó ni doctor pè?
Ah, pé kí nìyẹn, mommy?
Jọ̀ọ́ o, àti tóṣù mélòó tẹ́ ẹ má rí?
Month end yìí ló máa pé 1 year 1 month, ma.
So kí lẹ̀ ń dúró dè? No, as a matter of fact, kí ni ìwọ ń dúró dè?
Ah, mommy, marriage wa no, it's just one year, ma.
Really? Ah, ọ̀rọ̀ ẹ ti yé mi. Just one year. Àmọ́ tí mo plan ẹ̀. So, o kàn ń dán. Gbà tí mo rí pé àdúrà tí mo rò bí pé o wá láti sọ fún mi pé ah, mọ́mí o, ẹ wá bá wa dúpẹ́ o. Àṣé o kàn ń jẹun òun tóbi. Ṣé ẹni tó ń wá ọmọ máa ta ló gbé wíìgì fún ẹ? Tó fi wáìpà sójú tó ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ń dán. Tí mo rí ẹ tó àdúrà gbogbo rẹ pé ó máa ó bọ̀ ó wá sọ fún mi pé kábẹ́ dúpẹ́ ni. Àṣé òun fi táìmù ọmọ mi ṣòfò.
Ah, mommy, ọlá yín náà ni mò ń jẹ. Ọmọ yín tọ́jú mi dáadáa ni.
You are absolutely silly.
Ta ló ń, no, really, ta ló ń bẹ ṣe? What, you think I'm joking with you? Ìwọ sọ wípé just one year. Fọláwẹ̀, ìwọ ní just one year, okay. Èmi yìí o, èmi wá fún ìwọ náà ní just 3 months. Tí mi ò bá gbọ́ nǹkan kan, tí mi ò bá rí nǹkan kan láti ọ̀dọ̀ ẹ, Fọláwẹ̀, wo bí? Sọ pé ó ti lọ.
Èmi mọ bá bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Èmi mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí.
Hello, Agboola.
Kò sẹ́ni tọrọ mi yé.
I'm not fine.
Ó fojú ṣàrò, ṣùgbọ́n kò lè rẹ̀ ṣọ́.
Agboola, ọ̀dọ̀ mọ́mì ni mo ti ń bọ̀ and
Ó fojú ṣàrò, ṣùgbọ́n kò lè rẹ̀ ṣọ́.
inú mi ò dùn rárá.
Ta lọ̀rọ̀ mi yé?
Mọ́mì sọ pé àwọn fún mi ní 3 months. Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣebí lórí ọ̀rọ̀ pé àti ìbímọ yìí náà ni. Wọ́n ti sọ pé táwọn ò bá gbọ́ good news pé máa kúrò nílé ẹ̀ ni. Are you sure? I'm just tired. Ó ti sú mi. Okay. Mo ti gbọ́. All right, bye.
Bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi pé kí n calm down yẹn, níṣẹ́ ló ń dàbí pé ẹ ń jẹ́ kí n máa look stupid. Ẹ jẹ́ kí n máa feel pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ àbí mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe. What is going on?
No, see, Teniola, you are not stupid. Nǹkan tá à ń try láti sọ fún ẹ ni wípé o ní láti calm down.
Calm down.
Tó bá farabalẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wa, la máa understand ẹ. Ìwọ náà máa understand nǹkan táwa náà fẹ́ sọ fún ẹ. That's what we're saying. Because tó bá ṣe sùúrù, àwọn ọmọ aláìní kan ṣe tán kún tàǹsìn, wọ́n á kàn dàárín wa àti Bọ̀wálé rú ni o.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ìgbà wo gangan láàárín èmi àti Bọ̀wálé tó? Ẹ sọ fún mi náà, ṣé Bọ̀wálé tó jẹ́ pé fúnra ara mi, ojú ara mi báyìí ni mo fi rí Bọ̀wálé ní club pẹ̀lú àwọn obìnrin? Tó bá yẹ pé ọ̀kan ló pè mí lórí fóònù ló sọ fún mi pé òun rí boyfriend mi, màá sọ pé wọ́n ló ń pa.
Dúró, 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 dúró. Club kẹ̀? Ṣé kó tójọ́ 3 tí Bọ̀wálé ti lọ club last? Ó sọ pé present situation ló rí àbí òun sọ throwback?
Throwback. Throwback my foot. Ṣé fẹ́ sọ fún mi pé mi ò dá boyfriend mi mọ̀ ni? Àbí mi ò mọ̀ nǹkan tí mò ń sọ, mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe ni? In fact, right now, mi ò look stupid no, mo ti ń feel stupid. Mi ò dẹ̀ fẹ́ disrespect yín. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ wá fẹjọ́ sùn yín. Because by the time tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú Bọ̀wálé, ó máa ta báyìí méjèèjì.
Ó dá, má bínú.
It's okay. Tó bá bínú, tọ́rọ̀ tó sọ tó bá ta bá wa, it's fine. Ó di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá nà ní pọ̀pá nìyẹn. But the thing is, a máa mú ẹ wálẹ̀ náà ni. Because a lè fold arms wa, ká jẹ́ káàárín ẹ̀yin méjèèjì dàrú.
Àbí?
And now, I promise ẹ, we will talk to Bọ̀wálé. A máa bá sọ̀rọ̀, I believe pé ó máa gbọ́.
Ó máa pọ̀.
Right.
Ẹ wo tí ẹ máa wá surprise tí mi bá bá responsible guy lọ. Because gbogbo òṣì tó ń ṣe yẹn, kò sí nǹkan tó kàn mí.
Farabalẹ̀, kí ló lè tó yẹn?
Is this playing?
Calm down.
Calm down.
Bọ́bọ́ yìí dáhùn bọ́, ó dẹ̀ love ẹ̀ gan o.
Honestly.
Ó love ẹ̀ gan.
Ó love me, ó dẹ̀ hurt.
Tó bá farabalẹ̀ wá rí, calm down. Farabalẹ̀.
Babe, babe, ó máa change. Má bínú.
Nǹkan tí mo ní kí wọ́n sọ fún yín, I have to go now.
Má bínú. Gbọ́.
All right.
How are you?
Guys should take care.
See, gbogbo nǹkan tí baby sọ, ó right o. Ó right. Ọ̀rẹ́ ẹ̀ fumble.
Àbọ̀ ọ̀rẹ́ ẹ̀.
Ẹ ọ̀rẹ́ wa.
Ẹ ọ̀rẹ́ wa. Don't call him my friend. He's also your friend.
Get out. Get out. Bọ́bọ́ ìyá ló fumble sẹ́. Gbọ́ nǹkan tá à ń bá ẹ sọ náà. Ah, ah, tó bá tiẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ṣe Tẹ́níọlá ló yẹ kó ṣe sí. Lọ́mọ tó nífẹ̀ẹ́, ó yẹ kó sún síwájú náà. What's that?
Àlàyé, fi ogun ẹjọ́ wẹ́wẹ́ sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ilé ìfẹjọ́ wẹ́wẹ́ tẹ́sọ̀rọ̀ ayé di ṣàlàyé newscaster, kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ah, kí ló ṣẹlẹ̀? Èmi ni mo ní nǹkan mi. Ah, national cake ni ẹni tó bá ti rí i pé ó wà nílẹ̀ kóun fẹ́ jẹ́ ń bẹ, jẹ́ kó jẹ́ ń bẹ, kó kàn yín náà. Ah, èmi ni mo máa pín, mo pín nìyẹn, ẹ fi yẹn lẹ̀.
Ṣé o ń gbọ́? Àní kò ní gbọ́sẹ̀, àwa aládé kan ṣẹ́, àwa alá kan ṣẹ́, ó ti wá ya wèrè jù wá lọ. Sórí ọ̀rẹ́ mi jẹ́ ń já ẹ.
Já.
Tí Tẹ́ni bá tẹ pí sórí ọ̀rọ̀ yìí, I no dey o, you are on your own.
Àlàyé, ta ló pè ẹ́ sí tẹ́lẹ̀? Ẹ̀ ń ṣe bí èèyàn rẹ̀ yìí ní òde. Ṣé o ti parí nǹkan tẹ́lẹ̀? Fi yẹn lẹ̀, ẹ fi gbẹjọ wẹ́wẹ́ yìí sílẹ̀. Wá, girlfriend mi ni, ṣó ti yé yín? Mo ní code ẹ̀ lọ́wọ́, tó bá ti tẹ wèrè lọ, mo mọ nǹkan tí máa tún tẹ̀ sí tó tún máa padà sílé. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ sẹ̀.
Ó ti sọ fún ẹ nìyẹn.
Relax, relax. Àmọ́ pọ̀ ọmọ boy ni ẹ. Àní kò má ṣe fàlàfòlò, àní kò má ṣe bó ṣe wọ̀n ẹ́. Nǹkan tá à ń sọ fún ẹ ni wípé, come on, fàdégẹ́ ìdè lórí. Tẹ́niọlá ò ń ṣọmọ bẹ́ẹ̀. Among those girls, she's different. Pọ̀ sókè rajà là ń sọ fún ẹ sẹ́. Tẹ́ni is different among those girls. Fàdé ẹ̀ dé lórí náà, fọwọ́ ẹ̀ wọ́.
Ó dáa, mo ti gbọ́. Aládé òwúrà kí n fàdí ẹ̀dẹ̀ lórí ẹlẹ́rọ adé orí òkè kì í ṣe tẹ́yẹkẹ́yẹ. Ṣé ó ti tán?
Ṣé ò ń gbọ́?
Ṣé nǹkan tẹ́ pé nǹkan tẹ́ ẹni fẹ́ bá mi sọ nìyẹn tẹ́ fi ń ní mí lára?
Eléyìí ò lọ́rọ̀ gbọ́.
Lọ́rọ̀ gbọ́.
Àdáyé, ẹ jẹ́ ká wo ohun táwọn ọmọ ń tajọ, ká fi gbogbo yẹn sílẹ̀. Wá, kí ló wá kún ṣe fi sí ni? Kí ló wà ní ẹ̀jẹ̀ ń dún nílé?
Ta ló ń ta sí, ta ló ń ta lọ? Èló lẹ́yìn ta?
Àwa ò pé kó máa jáyé.
Mọ̀sí, ẹ gbà á nà.
Mi ò fẹ́.
Oúnjẹ ọmọ ni.
Ó di ọjọ́ tí ìwọ àti àbúrò ẹ̀ tẹ́ bá ṣe nǹkan tó dùn mọ́ mi nínú kí n tó gba anything lọ́wọ́ yín. Your younger brother wà ń bẹ̀, ó ṣe rádaràda. You for one, kò tiẹ̀ yé mi, I don't understand.
Mom, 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 lórí ọ̀rọ̀ tèmi o, ẹ ṣáà wà wẹ́ pé Ọlọ́run ló ń ṣọmọ. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kò sí wàhálà, ṣe bọ́lọ́run ló ń ṣọmọ.
Bẹ́ẹ̀.
Ẹ ọjọ́ tí Ọlọ́run bá tó ṣe ọmọ yẹn, gbé provisions yìí padà, má gbà lọ́wọ́ ẹ̀.
Mọ̀sí, ẹ ṣe sùúrù, èmi àti Fọlá máa gbọ́mọ wá bá yín.
Ẹ Ẹ máa gbọ́mọ wá bá mi nígbà tí n bá kú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé ọmọ yẹn wá bá mi ní graveside.
No, don't talk like that.
Fún christening.
Don't talk like that. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ẹ gbà lọ́wọ́ mi.
Ìyà ò jẹ mí, èèyàn kì í jẹ lórí mo yó. I'm done.
Mom.
I'm done.
Mom, see.
Ta ni wọ́n rò tèmi fún? Eh, eh, eh. Èmi mọ bá bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Èmi mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Ooh. Ọ̀rọ̀ yìí sá sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Kò sẹ́ni tá rẹ̀ mí.
Bowale.
Where's Bowale?
He stepped out with a friend now. Sorry. Who are you?
I think I'm in the position to ask that question. Who are you?
Who am I? I'm Bowale's girlfriend.
Excuse you?
I am Bowale's girlfriend.
You must be stupid.
Are you crazy? Ah! Wèrè màlẹ́lẹ́ ìkẹ́! Are you mad? Owó fọ́ mi létí. Ah! Ah! Ojú mi, ojú mi, ojú mi! Tó máa ṣe torí lílọ mi, ìwọ máa fọ́ mi létí. Èmi ò máa ṣe rírọ̀. Are you mad? Ah! Mo dẹ̀ sí ní pé mo ní já mọ́. Kí ló fi mí pè? Mo wà kí n ṣe rírọ̀. Are you mad? Ọmọ náà Try am again o. Oh God! If no be Buwale mama wey talk say make I no dey fight again, you go slap me, you go go scot free. Ah, on the norms, màá ti gún ẹ, màá ti gún ẹ, màá ti gún ẹ, màá ti fọ́gọ̀ mọ́ ẹ lórí. See this one. Ah, ọmọ ìpè mi, ìpè mi enter bone marrow. Ajé, máa bọ́gọ̀ mọ́ orí ẹ̀, máa gún ẹ lọ́bẹ. Nonsense thing. Ah, ọmọ, ọmọ, ah, ọmọ, ah, ọmọ ìbá, ah, ọmọ ìborí mi, ah, ìpè mi. Ah, I no wan fight again, I swear. Ah! Oh! Ọmọ.
Dúró, sọ fún mi ná, ṣé orí ló ń dùn ẹ́ ni àbẹ́dọ̀ ló ń ro ẹ́? Because mi ò understand nǹkan tí wà àti ọkọ ẹ, mi ò understand nǹkan tẹ́jọ́ kóra yín sí. Ah, tó bá máa bí kò bí, tó bá dẹ̀ ní bí pàṣẹ fún jà lọ, kó jẹ́ni tó máa bí kó wọlé kó wá bí.
Ah, Aunty Bọ́lá, ẹ jọ̀ọ́ ma, ẹ má ṣe báyìí fún mi. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi. Ẹ̀yin nìkan náà ni mo tún fojú jọ ní family yìí, ẹ jọ̀ọ́.
Ìwà ta ni? Ta ló fojú jọ?
Ẹ̀yin ma.
Ẹ jọ, torí tọlọ́run, ṣé tọba tọmọ òkín lóko kó má làálàá ni? Mo béèrè ni. Ṣé mo fẹ́ fárí olórí káwòdì gbé tèmi lọ ni? Torí mi àtèmi ló fojú jọ. Kí ló tó ṣe fẹ́ fojú jọ mí? Ṣé mi ló fẹ́ bẹ́ẹ̀ bímọ ni?
Aunty Bọ́lá, ẹ jọ̀ọ́.
Jọ, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí sí? Ṣé mi ni mo fẹ́ fún èmi mo fẹ́ fún ẹ lóyún ni?
Mo máa bímọ.
Ẹbí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa faradà for now. Àtẹ̀mọ́pọ́ náà máa ṣe kẹ́dẹ̀ túbọ̀ máa bá wa fàdúrà ràn lọ́wọ́.
Kí n farada kí ni? Wọ́n máa ní kó farada. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ̀jọ́ torí tọ́lọ́run, kí ló ṣe é tó lè gbàdúrà fún? Àbí kẹyìn àwẹ̀ fúnra yín?
À ń gbàdúrà.
Ó yẹ no tó bá pò ń gbà ó ní ó yẹ kí situation ẹ̀ ti change. Kí ló ṣe é tẹ̀lé gbàwẹ̀ kẹ́ gbàdúrà? Ọ̀rọ̀ ọ̀rẹ́ wèrè wulẹ̀ ń bára yín ṣe káàkiri títì. Tẹ̀tò tẹ gbogbo tẹ̀tò tẹ̀tẹ̀ ẹjọ́ ga jura yín lọ.
Ọlọ́run máa dá wa lóhùn láìpẹ́.
Wo, ṣọ́ ara ẹ o.
Ẹ ṣáà máa bínú.
Wọ́n máa bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kà. Ṣó ti yẹ? I mean, just listen to yourself. Àtìgbà tó ti wà ń bì báyìí, ó rí kan ṣe àfi kó máa múra, kó máa rege, kó máa wẹ̀ṣọ́.
Aunty Bọ́lá, ẹ jọ̀ọ́ máa, mo ń try best.
Má jẹ́ ń bínú sí ẹ o, kò ságàn lé títí wa o. Kò sí àgàn nílé wa.
Aunty Bọ́lá, ẹ jọ̀ọ́ máa.
Ní kíni?
Ó dá mi lójú.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Kí ló jọ pé ó ń ṣẹlẹ̀? Mi ò lẹ́jọ́ tí mo fẹ́ bá ẹ rò, bọ̀ mo mọ̀ pọ́rọ̀ mi yí ẹ dáadáa.
Ó fojú jàró, ṣùgbọ́n kò lè rẹṣọ. Ó fojú jàró, ṣùgbọ́n kò lè rẹṣọ. Ta lọ̀rọ̀ mi yé?
Sorry, calm down. Ṣùgbọ́n
Ta lọ̀rọ̀ mi yé?
má jẹ́ kí yẹn jẹ́ kó break down, ṣùgbọ́n it's okay now. Àwọn ṣáà kì í ṣe Ọlọ́run.
Ta ni wọ́n rò tèmi fún? Èmi mo mọ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Èmi mo mọ bí iná ti ń gbé jó mi lábẹ́ aṣọ. Ọ̀rọ̀ yìí ṣe ní ṣùnùkùn. Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò. Kò sẹ́ni tọrọ mi yé.
Agboola.
Ó di so ìwọ̀ ẹ̀kú.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Agboola.
Kí ló dé?
I'm just wondering.
Kí ni?
Travel látọjọ́ ẹ̀. Ó dé. Mo ní kí ló máa jẹ. Gbogbo oúnjẹ sí tí mo sè sílẹ̀. Kò sílé tó wù ẹ́ jẹ ń bẹ̀. Ó ló ti wà okay. Oúnjẹ tó jẹ nínú flight ti wà okay. Ó freshen up. And the next thing, ó bọ́ sórí bed, ó dẹ̀ sùn lọ. Látọjọ́ tó ti travel, ó tiẹ̀ rò pé ó fi ìyàwó kan lẹ̀ sílé, bóyá o tiẹ̀ miss ẹ̀ ní kó tiẹ̀ súnmọ́ mi díẹ̀. Agboola, láàárín èmi àti ẹ̀, ta ló wà at fault nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣé èmi ni mi ì ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ìyàwó ni? Àbí ìwọ tó jẹ́ pé o ti sọ iṣẹ́ ẹ̀ dìyàwó ẹ̀, èní Àbújá, ọ̀la Kánò, ọ̀túnla Port Harcourt? I don't understand.
My dear, I understand how you feel. Ṣùgbọ́n, and I'm really sorry about it. But mi ò ṣeré náà. Wọ́n náà ṣàmọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe káàkiri. Ká bá lè rówó fi tọ́jú ọmọ tá a bá máa bí náà. Kò yẹ ni.
Ọmọ tá a máa bí?
Bẹ́ẹ̀ni.
Hey. Jọ, báwo ni mo ṣe fẹ́ lóyún? Ṣé oyún ẹ̀mí mímọ́ tí Mary nígbà yẹn ni? Nítorí kò yé mi. Ìwọ tó jẹ́ pé every time ló máa fi ń ṣiṣẹ́, ó kì í súnmọ́ mi. Báwo ni mo ṣe fẹ́ lóyún?
Okay. Ọ̀rẹ́ ti yé mi, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá dàárọ̀ ọ̀la, lásìkò yìí o, ó ti rẹ̀ mí dẹ́nu. Mi ò tiẹ̀ lè gbápá, mi ò lè gbẹ́sẹ̀, mi ò lè ṣe kankan nínú ìwà yìí. But tomorrow morning, nǹkan tí màá fi fọ́ ẹ lẹ́nu yẹn, sorry, nǹkan tí màá fi kí ẹ káàárọ̀ nìyẹn. Màá ṣe é jákàjáká, ṣùgbọ́n bá dàárọ̀ ọ̀la.
Baby, baby.
Kí ló tún dé báyìí tó lọ?
Ọkọ mi, ní
Kí ni báyìí tó bá dọ̀la?
See, I understand. Ṣòro mọ̀ pé mi náà ò fẹ́ stress ẹ. Mo mọ̀ pé ó ti rẹ̀ ẹ́.
Ẹ jẹ́ kí n sùn náà.
But wait, èmi ti ní solution sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Solution?
Yes, ìwọ ṣáà rọra lie down bó ṣe lie down yẹn. Èmi mọ nǹkan tí màá ṣe. Èmi ní máa ṣe gbogbo iṣẹ́ yẹn, máa wà lókè, máa ṣe everything. Ìwọ kàn máa relax.
Ìwọ ti di bad girl, o ti di cow girl tó fẹ́ máa gùn mí. Ẹ́ o fẹ́ ṣe mí anyhow.
Ẹ nà ọkọ mi.
Ooo. Wo, ṣorí mo ti sọ.
Please.
Mi ò tiẹ̀ fẹ́ mọ́, mi ò ṣe. Ah, báwo lè fẹ́ kí n ṣe?
Mo lémi ni máa ṣe gbogbo iṣẹ́ yẹn. O ní láti stress ara ẹ, baby.
Ṣèyí ṣàmọ́dún.
Wo ara mi ti rọ.
Ó dá ó dá ó dá ó dá àwọn jọjọjọ tó náà ó ti rẹ̀ mí. Ah, mi ṣe aláìpò aláì. Ṣáà pé mo ṣe dé láti travel ni. Ah, mo dẹ̀ ti ń sùn.
Agboola, má ṣe
Má dìde o, má dìde o, má dìde o, má dìde o.
Oya, oya, it's okay.
In fact,
Okay, it's okay. Má bínú, má bínú.
ah, òwe fẹ́ dá orin mọ́ mi lójú náà, kí ni gbogbo rubbish náà?
I'm sorry, I'm sorry. Má bínú, má bínú.
Agboola, where are you going? Ṣé o ti ń lọ bí iṣẹ́ ni? Agboola náà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà.
Ah, kí ló dé? Ìjọba ìfàṣọ mọ́ mi lára ni, nínú pálapàla òṣù lélẹ̀.
Ewu ní pàlàpàlà ń bẹ̀. Ó dé lálẹ́ àná. Ó ní pé àárọ̀ o promise me I might just spend time together. Now you are saying you are going to Port Harcourt. Why? Irú yín lẹ máa ń tìyàwó yín síta.
Irú wa la máa ń tíyàwó síta.
Yes.
O sọ pé ojú ẹ wà ń ta tẹ́lẹ̀.
Gbogbo èmi ò understand gbogbo nǹkan tó ń sọ yẹn. Babe, àti ẹ̀ ní láti wọnú yàrá. Ó dẹ̀ kó tí ń kánjú. We can do it here.
Obviously.
Mo lè dirin mú àbí kí n di table soccer mú. Let's just do it here.
Mi ò gbọ́ kó dirin mú àbí tó tàbí kó di table soccer mú.
Yes now, baby.
Ah, wọ́n ti get ẹ̀.
Agboola. Babe, o ò lè lọ o, o ò ní lọ o. Babe.
Fẹ́ni tó bá fẹ́ gbà kó gbà. Àwẹ̀ fẹ́ni tó bá létí kó gbọ́. Ooh, yóò ṣe bálabàla bọ̀bọ̀.
Baby,
Get a life for yourself away.
miss you so much. How are you?
Kí ni à ń wò kí wòran?
Stressful, but we're able to a little bit of light today.
Má ṣe gbàgbé pọ̀mọ́ nílé ọlọ́nà nìyẹn.
As usual. So I spent quite a long time here.
Ògbójú wò ẹ́
Sorry, ọkọ mi.
Oh, okay now.
o.
I missed you.
I missed you so, sweetie. See, I have a special gift for you.
Really?
Mm-hmm.
Hey.
There you go.
Oh, thanks, love. Thank you.
You're welcome. Open up, open up. Yeah.
Ó ti mọ̀ èmi àti chocolates.
Aha, ṣebí wọ ni.
Thank you.
Sọ pé má jẹ.
Oh, this is my favorite.
Ah, mo mọ̀, gbogbo nǹkan tó fẹ́ ló wà ńbẹ̀.
Thank you, baby.
Yes, my dear.
Babe, what's this?
Ìwọ ọjà kò wò náà. Tún kò wò.
Okay. I can't wait. Mo ti sóúnjẹ sílẹ̀ fún ẹ, má worry. Okay. Let's see what's in there.
Àbí kí ló feel?
Agboola.
Yes, darling.
What is this?
Ah, my dear, kí ló mean by what is this? This is an adult toy.
Adult toy?
Of course.
Agboola, adult toy.
Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ kí n fi ṣe?
Ah ah, kí ló mean by kí mo fẹ́ kó fi ṣe? Ṣebí wọn náà ló máa ń complain pé every time mo máa ń travel, ṣe gbogbo àti bá ti travel yẹn, let this kó máa help her out tó bá understand nǹkan tí mo mean.
Agboola, Are you okay at all?
My dear.
Jọ̀ọ́, ṣé adult toy ni mo fẹ́ ni? Ṣé adult toy lọ́kọ mi?
No, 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 mi ò sọ pé adult toy lọ́kọ ẹ̀. I'm just saying pé gbogbo àti mo máa fi travel yẹn, ó máa fi lè fi compensate. Ṣọ́rọ̀ mi ò yé?
Really? I won't sit here. Torí rubbish ló ń ṣe. I'm not going to sit here with you. Rubbish ló ń ṣe. Rubbish. Ẹ wo nǹkan tọkọ mi rà fún mi màlélẹ́yìí o.
Jọ̀ọ́, ṣé nǹkan tọkọ ẹ rà fún ẹ tó torí ẹ̀ ń bínú lélẹ̀?
Yes.
Ah, ó mean pé nǹkan tó torí ẹ̀ ń bọ́kọ ẹ jà lélẹ̀. Instead kò gbé ọkọ ẹ jókòó kò bẹ̀rẹ̀ pé, "Baby o, kí ni reason tó fi ra nǹkan báyìí fún mi o?"
Ẹ dúró ná. Irú reason wo ló fẹ́ ní láti ra sex toy fún mi? Ẹ jọ̀ọ́, kí ni business married woman pẹ̀lú sex toy? I don't understand. Kí ni mo fẹ́ fi ṣe?
There is nothing wrong with your husband getting you a sex toy.
Really?
Yes. Everybody ló ń lò now. This is the new age. Everybody ló ń lo sex toy. Kí ọkọ ẹ ní time fún ẹ gan, ìyẹn ò ní kẹ́ má lo sex toy, kẹ́ fi spice up.
You know, my enhance sex life mi ni kí ló ṣe ẹ́?
Wọ́n lè fi dùn ọ́ tàbí tàbí.
Tó bá mi sọ fún ẹ.
Àní mi ò like ẹ̀. Time mi kò ní time fún mi ní. Ẹ jọ̀ọ́, ṣé sex toy yìí ṣó lè dánmọ́ ni? Ṣó lè dánmọ́?
Are you good? Àti pé ìgbà wo gan lẹ marry tó ti ń pariwo ọmọ, ọmọ, ọmọ? Why you like that?
Bá mi bí o. Ṣé wọ́n lọ́lọ́run bá tó ń ṣọmọ ni?
Tó bá tó time, Ọlọ́run á ṣọmọ fún yín. You are not God.
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi náà mi dédé máa sọ̀rọ̀. Bóyá ẹ understand mi ni, torí pé ẹ sí ní shoes mi. So maybe that's why you don't understand where I'm coming from. Mo ní reason tí mo fi ń complain. I just want his time. Kó ní time fún mi. Ó tán. That's all I ask.
I understand it. A dẹ̀ mọ nǹkan tó ń drive at. Mọ nǹkan tó ń try láti sọ fún ẹ wípé nǹkan tọkọ ẹ rà fún ẹ kò ní meaning.
It's no big deal.
No big deal.
Yes.
No big deal. Ó dà, kò sí wàhálà.
Ẹ jẹ́ gbà kó lọ máa mú bí máa lò. Tọkọ ẹ bá ti dé kan kó sí kó tún lò lójú ẹ, kí ló ṣe ẹ́?
Bóyá kẹ́kọ̀ọ́ kó máa gbé lọlé.
Ìwọ ló ní, ìwọ ló máa lò.
Ṣé wàá ṣáà náà rà wá fún mi?
Ó yà mí láyà mine. Okay.
You have yours.
Àmọ́ ibi tán ti ń tà.
Bólú, Bólú, Ṣadé ọmọ mi dà? Wàá ṣe ló rán ọmọ iṣẹ́. Wàá ṣe ló ránṣẹ́. Mo ní òtẹ́ kí lóye torí máa rán ọmọ mi iṣẹ́.
Ẹ má bínú, kókò bá mi ra nǹkan lọ́ọ̀kan yẹn.
Ìwọ àgàn, òun rán ọmọ iṣẹ́. Láyé ẹ̀ tó bá tún rán ọmọ mi iṣẹ́, nílé ayé ẹ̀ tó bá tún rán ọmọ mi iṣẹ́, máa wojú ẹ, má sọ fún mi kí n má bínú. Tèmi abiyamọ bá ń sọ̀rọ̀, ìwọ àgàn wàá panu mọ́ ni. Èmi abiyamọ mò ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀. Láyé ẹ̀ má rán ọmọ mi iṣẹ́ mọ́. Wo títì bó ṣe tọ́lẹ̀ bí ẹni tọmọ yẹn tí mọ́tò bá gbà ń kọ́.
Mọ́tò ò lè gbà mú kọ sáré wọn ṣe ni.
Mọ́tò ò lè gbà ní mọ́tò yẹn gbà mọ́tò tẹ́ ẹ̀ràn jẹ nígbà tó gọ̀. Ẹnu ẹ̀ gọ̀, ẹnu ẹ̀ rìn. Ó rí bóyá ń sọ̀rọ̀. Ká ní pé ó easy ni. Ó easy fún wọn náà ni. Lọ bímọ, kó wá mú kó wá máa rán kiri, kí mọ́tò wá gbà kó pa. Ẹni tí ò ní rẹ̀ ẹni kò lè mọ iye ẹni. Ká ló ṣàbíamọ, ó bímọ, ó ní máa rán ọmọ kékeré báyẹn ṣẹ́ kiri títì.
Kó bá mi ra nǹkan lóòótọ́.
Ó tọ́ ní tó bẹ̀rẹ̀ yàtọ̀ yóò tọ́ ni, ó kàn yín tó bẹ̀rẹ̀ yàtọ̀ yóò kọ́ ni. Wọ́n bó ṣe ń sọ̀rọ̀, ó gọ̀, ó pọnú. Àjẹ́ tó wà láyà ẹ̀ yẹn, máa bẹ́ẹ̀ yóò lè kórè ibú tiẹ̀, ò lè kó rọ̀ mí. Kò lè work. Má sọ fún mi kí n má bínú mọ́, lọ wá ọmọ mi wá.
Lọ wá ọmọ mi wá níbi tó rán lọ. Àjẹ́ ò ṣe ẹ̀rí bó ṣe rí. Lọ ò ṣe rọ́mọ bí. Ó ti pa gbogbo ọmọ jẹ. Irú yín rẹ máa ń bímọ sínú ẹgbẹ́.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ọ̀rọ̀ wèrè wo ló pọ̀? Ọ̀rọ̀ ṣí àwọn ló pọ̀.
Orí ìrònú yìí ló ṣì wà ní.
Ṣọ́rọ̀ tó wà nílẹ̀ yóò tó rò ní. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ti sún mi.
Ó mean pé àwọn people ṣì ń pressurize ẹ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé?
Yes, wọn ò tí stop. Ó ṣe àṣojú ìwọ àti Bọ́láńlé lọ́jọ́ yẹn. Ẹ̀rí bí àǹtí ṣe dé tán bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi. You saw everything. Ẹ̀rí nǹkan tó fojú mi rí.
Ó ṣojú wa o. In fact, gbàtà kúrò ń bíbá lọ́jọ́ yẹn, èmi àti ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Woman yẹn ti harsh jù. Ṣé kò lọ lọ́hùn ni? Ṣé kò ló fẹ́ ṣọmọ ni?
Nǹkan tójú mi rí nìyẹn o. Ó ti sún mi. Mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Nǹkan tí everybody ń sọ ni pé kí n gbàdúrà, kí n gbàdúrà. Mo dé ń gbàdúrà. I'm trying my best.
Talking about àdúrà, àǹtí mi dẹ̀ máa ń sọ̀rọ̀ pásítọ̀ kan. Father of million babies ló máa ń pè.
Father of million babies.
Bàbá yìí gbóná. According to them, wọ́n ní pásítọ̀ yìí tí àgàn bá wọ bẹ̀ ní láàrin 3 months, ó máa lóyún.
Are you serious?
Yes.
3 months péré.
Ọmọ tó wà ní church man yẹn, ó lé ní 1 million.
1 million?
Yes.
Ṣó ń ṣeré ni?
Bó ṣe sọ nìyẹn o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló wá dé tó sọ ilé fún mi tẹ́lẹ̀?
Mi ò mọ̀ pé ó lè tó yìí. Your marriage is still very early. Mi ò mọ̀ pọ̀rọ̀ ilé tó yìí.
Kò early lójú àwọn family ọkọ mi o, kò early lójú wọn o. Ṣe ló dàbí ẹni pé bá ṣe marry lánàá báyìí kábímọ léni ni. Èmi dẹ̀ náà ní lára.
Kí ló táwọn people máa ṣe báyìí?
Ẹ ní sùúrù, ó dá ẹ lójú pé pásítọ̀ yẹn ó ní 1 million babies pastor àbí kí ló
In fact, mo bù kéré ni. Ọmọ tó ló wà nínú church yẹn, ó tó 2 million.
Ayé mi ti Ayé mi ti Àbí mi kúkú ṣàgbọ̀n.
Church àgàn ni. Olóhùn ní ṣe lágàn.
Ayé mi ti dájọ́, bá mi pàǹtí. Bá mi pàǹtí.
Ẹ máa pè wọ́n, ṣé kí wọ́n sáré pè wọ́n sí?
Pé wọ́n sìn ká gba déètì ọjọ́ tá a máa lọ sọ́dọ̀ pásítọ̀.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ mọ́ ẹ gba ìyìn wa.
Àmín.
Ìsun kan wà tó kún fẹ́jẹ̀ tó ṣàn ní á Jésù. Ẹ ó ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ gba ìyìn wa.
Àmín.
Ọlọ́run àwọn ìránṣẹ́ rẹ̀, gba àdúrà fún wọn.
Àmín.
Gba àdúrà fún wọn.
Àmín.
Èèyàn Ọlọ́run tẹ̀ ń jẹ́ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí.
Tẹ́ ẹ bá rí àmì ńlá ṣe, tẹ́ ẹ bá rí àmì ńlá ṣe, ẹ mọ́ kó yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Sàrámbà gba ege. Ẹ pẹ̀lẹ́, á dára fún yín. Ah, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ yín. Ẹ̀mí mọ́ sọ fún mi wípé mo rí ọmọ tuntun iwájú yín. Bẹ́ẹ̀ ni, ọmọ alálùbáríkà ni o.
Ṣé lóòótọ́, pásítọ̀?
Bẹ́ẹ̀ ni, ó wá ń kọrin kan fún yín pé ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ lẹ nílò. Tó yẹ pé Bíbélì sọ wípé bẹ́ẹ̀ bá nígbàgbọ́ bíi oró irúgbìn mọ́sítárì, ẹ̀yin ó pàṣẹ fún òkè pé ó yá ṣí ìdí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí, á ṣí. Ẹ fi ọkàn sí kẹ̀sì ní ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí.
Ẹ pásítọ̀, ẹ wò, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Inú mi tiẹ̀ ti dùn bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀rọ ọmọ tuntun wájú mi. Ọkàn mi ti balẹ̀. Àmọ́ pásítọ̀, ẹ̀yin náà mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń jẹ́ kó kàn ṣàárẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ìgbà wo gangan gangan ni? When exactly ni Ọlọ́run fẹ́ fún mi lọ́mọ tèmi?
Torí mo ti ròyìn yín gan-an.
Bẹ́ẹ̀ ni, ó ròyìn yín.
Á dára fún yín. Èmi kọ́ ni wọ́n ròyìn, Ọlọ́run ni wọ́n ròyìn. Ṣé ẹ ti rí àwọn nǹkan tẹ́ ń rí yẹn? Bí kò bá sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, àwọn ènìyàn yìí kò ní gbàgbọ́. Orin yẹn wá ń kọ níwájú yín pé ó ní lọ́jọ́ wo bàbá ò nígbà wo lọ́rọ̀ mi yóò dayọ̀ tí máa gbàgbé ìbànújẹ́ tẹkún mi àdẹ̀rín fún mi nígbà. Bẹ́ẹ̀ lè sọ pé báyìí báyìí.
Ah! Ọlọ́run ṣeun.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Bẹ́ẹ̀ ni àwọn màláìkà mi tún sọ wípé ẹni tí ó wá ń jíṣẹ́ nígbà tí àwòrán ó ń lọ sí ẹ̀fàyà ni. Màmá, ẹ ó gba àdúrà, ẹ ó gba àwẹ̀, ìyanu Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. I want you to count your days by the power of the authority that's inside me. Oh Lord my God, Syria Karantabu. Oh my God.
It will happen and it shall be established and manifest. Let's pray. Ẹ jẹ́ gbàdúrà. Mo fẹ́ gbàdúrà fún yín. Oh, sapa.
Mo rò pé ọmọ gidi kan ní ẹ́. Mo rò wípé wàá wọnú ilé ìwà bẹ̀rẹ̀ sí ní ṣe abiyamọ. Instead, nǹkan tí mo rò pé chassis ni pé nǹkan tó tuntun ni, àṣé àlòkù jàtijàti ni ẹ́. I gave you 3 months before. This is the second month. Ó kù oṣù kan. Gbọ́ mi dáadáa. Gbọ́, after the month tó kù, tí ò bá ṣe finú ṣoyún, hey! Nǹkan tí máa fojú, if what am I even saying? You will leave this house. You will leave. Torí mi ò ráyè rubbish. And you, nǹkan tí mo fẹ́ ni mo ti sọ fún ẹ yẹn. I have no time for all your fuckeries.
Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Nítorí òun ṣàdúrà lọ́wọ́, pásítọ̀ wa ni kò má súnmọ́ ìyàwó ẹ̀, àbí?
My dear, eh? Why are you being so difficult? Ṣé torí ìgbádùn ìṣẹ́jú bíi mélòó kan la fẹ́ fi ba àdúrà tí mo ń gbà jẹ́?
Bó Agboola, eléyìí ò ń ṣe ìgbádùn lásán. Ọ̀rọ̀ future wa là ń ṣe, ètò ọmọ ni. Kò ń ṣe pé a fẹ́ ṣe for fun lásán náà o.
Even tá a bá fẹ́ súnmọ́ra as tọkọtaya, ṣé bá ṣe máa fi tipá ṣe nìyí ni? Ká wá bímọ tó máa ya hooligans kalẹ̀, ká máa ká bí riffraff. It's just 3 days left. Ní sùúrù, my dear. After the third day, a lè ṣe nǹkan tá a bá fẹ́ ṣe.
Agboola, wo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀.
Bí ti báwo?
Bó ṣe ń sọ̀rọ̀, 3 days ló kù, àbí? So after 3 days, tí o bá fulfil promise ẹ, mo ní right láti pariwo ẹ síta, right? Mo máa lọ bá mumsy fún ara mi after 3 days. Agboola, tí o bá fulfil promise ẹ, mo máa lọ bá mumsy, màá dẹ̀ ṣàlàyé everything fún wọn.
No, ṣó ń threaten me sin?
Mi ò threaten ẹ, mo sọ fact ni. I am very serious. Ó dàárọ̀ o. 3 days, 3 days fẹ́ẹ́ dé tán.
Yóò ṣe bí ẹni tí kò lọ́pọlọ. You just have to be responsible. Torí a kì í fúyẹ́ kára.
Fọláwẹ̀, mi ò understand nǹkan tó ń sọ fún mi lórí fóònù yìí.
Sister mi, ṣe rántí àwọn nǹkan tí mo ṣàlàyé fún yín kémi àtàgbọ̀ọ́lá tó fẹ́ra wa?
Ẹ mo rántí.
Tí mo ní pé ó sọ pé òun ò ní fọwọ́ kàn mí ohun tí ó ta bá ti marry tán.
Èmi náà dẹ̀ dẹ́ lóhùn gbà yẹn pé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ èèyàn ló máa ń sọ ọ̀rọ̀ ẹ̀ fún èèyàn pé alẹ́ ọjọ́ ìgbéyàwó lòun tó fẹ́ fọwọ́ kàn ẹ́.
Sister mi, tí n bá sọ fún yín pé látìgbà tí a ti marry, Agboola ò ráyè tèmi rárá ńkọ́? Tó bá mú excuse eléyìí wálé ni, ọ̀tọ̀ leléyìí tó máa mú wá lọ́la, ọ̀tọ̀ leléyìí tó máa mú wá lọ́túnla. Ẹ dẹ̀ mọ̀ pé kò kí ń gbélé náà tẹ́lẹ̀.
Ẹ̀yẹn náà ò ní mí ní. Ó lè jẹ́ pé àwọn ọkùnrin tí ò nífẹ̀ẹ́ sí sex ni. Ó lè jẹ́ wípé libido ẹ̀ lò ní. Àwọn ọkùnrin kan dẹ̀ wà tó bá ti ṣiṣẹ́ ṣiṣẹ́ bẹ́yẹn, wọn ò ní nífẹ̀ẹ́ sí irú àwọn nǹkan tó ń sọ yìí.
Ah, sister mi, ó ní mí ní, ó ní mí ní láyé tá a wà yìí. Báwo ni mi ṣe ní mọ performance ọkọ mi lórí bed? It's not normal, sister mi.
Fọláwẹ̀, ẹ̀yin ò ṣe ra àwọn agbo oríṣiríṣi fún ọkọ ẹ̀, tó bá mú ara ẹ̀ máa le dáadáa.
Ah, sister mi, àgbo.
Wá gbọ́ ò, Fọláwẹ̀, sórí ilé ọkọ tó wà yìí, gbogbo nǹkan kí nǹkan tí ojú ẹ̀ bá rí ń bẹ̀, ó máa fara mọ́ ni o. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ mọ̀ pé ilé títí wa a kì í dálé mọ́ṣú. Àtìgbà tí mo ti wà nílé ọkọ mi, gbogbo nǹkan tí mò ń fèsì ń bẹ̀, mò ń forí mi rọ ni. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn èmi tó wá sọ ọ̀rọ̀ yìí fún, mi ò fẹ́ kó sọ ọ̀rọ̀ ọkọ ẹ̀ àbí ọ̀rọ̀ òun ẹ̀ fún ẹnikẹ́ni. Yes, tí èèyàn bá ti marry, nǹkan kí nǹkan tó bá rí ilé ọkọ ẹ̀, ó máa ń fara mọ́ ni.
Sister mi.
Yes.
Àǹtí, ẹ ṣe gan ni. Ẹ jọ, àwọn nǹkan tí Bọ́láńlé ní kẹ́ kó fún mi dà?
Òun náà ni. So ọ̀nà mẹ́ta la bá yín ṣètò ẹ̀ sí. Ṣẹ́rí lè Àgbo ọlọ́mọ ni.
Àgbo ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa lò. Tẹ́ bá dẹ̀ ti lò, gbogbo nǹkan tẹ́ bá ṣe, ó máa dúró síbẹ̀ ni.
Okay. Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí lè alẹ́ là ń pè é.
Alẹ́.
Bẹ́ẹ̀ ni. Kí ni ọkàn yín kó lè gbérí dáadáa.
Kó gbérí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn gangan ni mo fẹ́.
Ẹ̀hẹn. Ìkẹta yìí, ìyẹn ni ọ̀pẹ ẹ̀yìn.
Okay.
Ó máa ṣiṣẹ́ fún gbogbo egungun ara wọn, gbogbo ẹ̀yìn wọn á lè nà dáadáa.
Ẹ̀ẹ́n.
Ṣé wá rí méjèèjì tó bá ń lò nígbà gbogbo ìgbà tó yẹ kó máa lò, wọ́n máa máa lé yín kiri lé ni.
Ó máa máa lé mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ tiẹ̀ ní láti gbé súnmọ́ wọn rárá kó tó gbé súnmọ́ yín.
Ẹ̀ẹ́n. Ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń sọ fún mi báyìí ni pé tí ọkọ mi bá lo àwọn àgbo yìí, ó máa máa lé mi káàkiri inú ilé ni.
Ah. Ah. Bẹ́ẹ̀ ni, wọn ò ní lè dúró. Ẹ̀yin gan ẹ̀ ń tẹ̀ ní nísìnyí. Ah, bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Kí ni wọ́n á gbérí dáadáa. Tó yẹ pé tó bá lé yín kiri lé báyìí, ah. So tẹ́ bá lo mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ báyìí sìn, ṣe rí pé iṣẹ́ kan ló máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ilé ìfẹ́ yìí, méjèèjì yìí fáwọn. Kẹ́ wá make sure pé ẹ máa lò déédéé kí iṣẹ́ ẹ bá lè tètè, kó lè tètè yọ.
Ah, ẹjọ́ yẹn gangan ni mò ń fẹ́.
Ẹ̀hẹn.
Ìyẹn gangan ni mò ń fẹ́. But problem tí mo ní báyìí ni pé ọkọ mi irú èèyàn tó jẹ́ kò ní lo àwọn àgbo yìí. Kò ní lò ó. Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè bá mi ṣe tó jẹ́ pé kò ní jẹ́ in form of àgbo? Ó kàn máa jẹ́ bí nǹkan tí mo kàn lè fi bá fi sóúnjẹ tó kàn máa jẹ tí ò ní mọ anything.
Ah. Ìyẹn kékeré ni ẹ bá ti sọ, bí powder, bí àgúnmu. Ọ̀, kékeré nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah. A máa bá yín ṣe.
Okay.
A máa bá yín pètò ẹ̀.
Ìgbà wo lẹ máa ṣe?
Àmọ́ kò ní jó ní kíákíá o, torí a ṣẹ̀ṣẹ̀ máa wá ewé àtegbò tá a máa pò pọ̀ tó gbogbo ẹ máa fi dodindin.
Ah, bí ìgbà wo ló lè ṣẹlẹ̀, ló lè ready?
Ẹ má worry, màá sọ fún Àǹtí Bọ́láńlé tó bá máa fi ready, wọ́n á jẹ́ kẹ́ mọ̀.
Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Bọ́láńlé sọ fún mi, ó ní gbogbo kinní yìí ó lè ń tà á, wípé tọkọ mi bá gbá àwọn àgbo yín tó bá mú lásán báyìí, wípé everything, gbogbo wàhálà yìí ó máa dópin.
Ẹ ti gbọ́. Ha. Wọn ò parọ́ o, wọn ò parọ́, ajẹ́ bí idán ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbogbo àwọn tó ti lo kinní yìí, ó ń kan sára fún wa ni, kò ń ṣe kinní rárá o, gbogbo ẹ̀ ó ń ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn ló ń wá lọ́wọ́ ń dúpẹ́ lọ́wọ́ wa.
Ẹ tẹ́ bá ti parí àgúnmu yẹn àti àgbo ọlọ́mọ tẹ́ sọ yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ lo, ẹ̀yin náà fẹ́ lo lómi.
But mo fẹ́ kẹ́ ẹ ṣe papọ̀ ni Fẹ́mi àtọkọ mi.
Ó dáa.
Nítorí tí bá lò náà tọkọ mi ò bá súnmọ́ mi kò ní ṣiṣẹ́.
Kò sí wàhálà, a ṣe gbogbo ẹ̀ náà kó lè ṣiṣẹ́ papọ̀.
Ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé àǹtí. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n bá yín wá change tẹ́ máa fi mọ́ mọ́tò.
Ah.
Yeah, gbà. Yeah, gbé mọ́, gbé mọ́, gbé mọ́.
Thanks, babe. But baby, kí ló dé tó fi insist pé mi nìkan ni kí n mu tíì?
Pẹ̀lú oorun adìẹ tó ti ń sùn for the past few days, tó ń sun kélekèlé kélekèlé, ó mọ̀ pé kò dáa fara ẹ̀. A normal human being should have at least 8 hours of sleep. Tó bá mú sí ara ẹ̀ máa balẹ̀ wá sùn dáadáa wá wá okay. Ó yá, gbé mu, gbé mu, gbé mu.
Ọkọ mi. But ìwọ náà mọ̀ pé mi nìkan kọ́ ni mo need good sleep. Ìwọ tó ti ń ṣiṣẹ́ lọ látàárọ̀, tí ó máa ń ṣe wàhálà every day, you also need to sleep and rest well.
Ah, you are my main priority. Ìwọ kọ́kọ́ mu náà, tó bá ti wà okay, màá mú ètò kù.
I know. Thank you, babe. You're so sweet. Ah, ó gbóná o.
Pẹ̀lẹ́, fẹ́ fẹ́ fẹ́. Try again, again, again. Bó ṣe gbóná ẹ ló máa ṣe ṣiṣẹ́.
Baby.
Kí ló ń múnú ẹ dùn gan láàárọ̀ yìí?
Mo ṣe ló dàbí pé kó má lọ bí iṣẹ́.
Really?
Yes, now.
Ah, why?
Ah, baby, ó tún béèrè why.
Hmm? Kí ló dé?
Last night was magical. Bó ṣe handle mi, ó wà sensational gan. Ah!
Oh.
I've not gotten over it.
Oh yeah?
Yes.
Well, now tí mo ti satisfy, ṣo máa gbà kí n máa lọ bí iṣẹ́ báyìí?
Of course, ọkọ mi, tí n bá béèrè sí wò ó.
Mm.
Ìwọ gan ò lè béèrè anything lọ́wọ́ mi bí mo ṣe wà yìí.
Kí ló dé?
Torí bí mo ṣe wà yìí, mi mọ bí tára mi kù sí o. Ah, I need to relax. Last night yẹn, hey, ó ní agbára.
Ẹ ṣé mi lè máa lọ báyìí?
Yes, I'll miss you.
Jẹ́ kí n máa lọ.
Continue. I don't want you to go.
I have to go. Ó dàbọ̀ ẹ́.
Jẹ́ kí n see ẹ́.
Àwọn tó fẹ́ sí mi dé di mọ́tò mi.
Of course now.
Ga ọ́.
Pẹ̀lẹ́, my dear.
Yes, mommy, ẹ ṣé gan ni ma.
My love. You know, ní gbogbo ìgbà yẹn, mo ṣe pé mi ò like ẹ. Ṣé mo mọ̀ pé nígbà yẹn, mo push ẹ so that wàá ṣe irú eléyìí náà ni. Because kò sábìamọ tó wà láyé yìí tí ò ní fẹ́ kọ́ ọmọ òun náà ṣàbíamọ. Kò ń ṣe mi ò burú, I'm not a bad person. Mi ò, but As a mom, you understand? Má bínú.
Bẹ́ẹ̀ni ma. Mo understand, mommy. Mo mọ̀ pọ́rọ̀ ọmọ lẹ́yìn náà ń ṣe. But gbogbo ìgbà yẹn, àwa náà ń rò pé a ṣẹ̀ marry ni, ká ti enjoy marriage wa kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní bímọ.
Ah, that's the thing. Ṣó mọ̀ pé níbẹ̀rẹ̀ marriage kan ni èèyàn máa relax àti enjoy. That's the time to begin to build the foundation of family. Tẹ́ bá ti wá bímọ tán palẹ̀ mọ́, then raise your kids. After that ló ṣe máa enjoy marriage. But nísìnyí ló ṣe máa mọrú ìyá tó ní, because mi ò ń ṣe ìyá ọkọ ẹ o. Èmi gangan mo bí ẹ. Tó bá ń gbọ́ Àgbékẹ́, ìwọ gangan ni. Tó bá ń gbọ́ yọ̀ bòròbòròbòrò sí mi lọ́rùn, ìwọ ni.
Ẹ ṣé, mommy. Thank you, ma.
Pẹ̀lẹ́, o ṣé ọkọ mi, God bless you.
Amen.
Mo dúpẹ́ o.
Yes, mommy.
So kí ló máa jẹ?
Ah, mommy, ẹ wò, máa wọ kitchen tí bá ti ready.
Ah, ah, irọ́, ìyẹn ò lè ṣẹlẹ̀. Jẹ́ ń ṣe oúnjẹ fún ẹ, ó ti ṣe èyí tèmi fẹ́, jẹ́ kémi tọ́jú ẹ.
Eh, mommy.
Yes now.
Mi tó rán yín ṣe o.
Ah, rán mi, rán mi, rán mi, rán mi, èmi ti rán ẹ, ó deliver, rán mi.
Okay, ma. Ẹ ṣé, mommy.
Kí ló máa jẹ?
Bóyá rice ṣá.
Ẹ̀hẹ̀n, irú rice ò ṣe ètò láta gan.
Àtẹ̀fọ́.
Ṣé mo ẹ pé nígbà tí mo lóyún ọkọ ẹ náà, bó ṣe máa ń kó rice dẹ lórí iná nìyẹn.
Wow.
Ní gbígbóná ni o, pẹ̀lú ata tútù. Ah, ọkọ ẹ yẹn ya nǹkan mi.
Push, push. Push, push. Ẹ try díẹ̀ náà ló kù, díẹ̀ ló kù. Ẹ push. Yeah. You're trying, you're trying. More, more. Push. Push. Yes, it's coming. Just little more time.
Try, try, try. Try.
Yes. You can do it. You can do it. Sorry, sorry. Just little more time. Push, push. You can do it. You can do it. Sorry, sorry, sorry. Sorry, sorry.
Díẹ̀ kékeré ló kù ya.
Sorry, sorry. Yes.
Sorry, sorry. Òpin lẹ́ẹ̀kan sí, last one. Oya, oya, Strength ẹ̀.
Oya. Push, push. Yeah, it's coming. Push, push. Yes.
Madam, I'm so sorry for barging on you and giving you such a short notice. But ẹ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Ṣé meeting tí mo pè yìí is just a preliminary meeting torí a ṣì máa ní broader one with the board of trustees ní office. But kó tó di pé ìjókòó tó ọ́fíìsì yẹn wáyé, mo fẹ́ intimate yín pẹ̀lú àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí chairman board of trustees of the Astrops Industries and the legacy tí Chief Ọlámbíwọn nínú Astrop tó fi sílẹ̀ kó tó di pé wọ́n jáde láyé. Tí irú situation tó ń ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, I am supposed to come in to salvage it, and that is why I'm here. Mr. Oniyitanre, our accountant, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, and he doubles as the business analyst for the Astrop industry. Ó sọ àwọn nǹkan kan fún mi. Àwọn nǹkan yẹn ni mo fẹ́ kí ó wá sọ lójú yín. Mr. Oniyitan, please.
Ma'am, our companies, Ibra Oil and Bright Foams, are in financial distress. As a matter of fact, tá a bá tètè wá nǹkan ṣe sí, ó possible ká close down àwọn company méjèèjì.
Ìyẹn tí ẹ̀kọ́ ní issue mi right now ni pé this same thing tó ṣẹlẹ̀ sọ́wọ́n méjèèjì yìí sìn, ó tún ti ń affect Prime Properties, and several times mo try láti fún MD ní professional advice lórí àwọn kinní yìí, but he refused to heed the advice. Mo dẹ̀ try láti ṣàlàyé fún wọn pé àwọn staff kan tó ń gbà wọlé, they are unqualified staff, but wọn ò gbọ́ràn sí mi lẹ́nu.
That's talking about Bọ̀wálé. Bọ̀wálé ni MD fún Ibra Oil. Òun náà ni MD fún Bright Foams tó ní problem. Òun náà ni MD fún Prime Properties. Now, the unethical things tí ó ń ṣẹlẹ̀ ní office, apart from the gambling issue tí mo ti bá sọ̀rọ̀ lé lórí, tó jẹ́ pé àtijọ́ ní discussion lórí ẹ̀, there is this uncontrolled withdrawals, then employing unqualified staff, bringing your girlfriend to head the department is a different thing. Kò gbé, kò employ, kò fẹ́ ṣojú ṣáájú, kò fẹ́ favour èèyàn, but don't put them in sensitive departments. Now you running two companies down, the two tó kù tó wà lọ́wọ́ ẹ̀, the third one is having issues. So ma, this is my professional advice. Mr. Agbola here, who managed six companies out of the 10. Bowale is managing four. Mẹ́rin tí Bowale ló manage ló ń ṣe ségesège, méjì tí ẹ ti lọ as it is. Ẹ máa advice pé méjì tó kù yìí, kí Bowale step down as the MD. So a lè hand it over fún Mr. Agbola. He's doing well with those companies. He can still handle the others. That is not stopping Bowale from being a shareholder. We will arrange how it's going to work. But let Mr. Agbola be the MD. Gbogbo ala ní ohun tá ní flair fún. So, mo believe pé Mr. Agbola here can handle these companies perfectly. Kò jẹ́ reason tí mo fi pè ìpàdé kó tó di pé a lọ sókè lọ.
Thank you very much. I truly appreciate your concern and your continuous loyalty to our companies.
You're very welcome, ma.
For the two companies tí ẹ sọ pé ó ti ń run aground, we will further discuss how we're going to do an intervention because wọ́n lè close down. It's not going to happen.
Okay, ma.
And I totally agree with you, even though you didn't say it in plain words, that the other two companies, those same two companies, that's Bright Foams and Ibra Oil, should be handed over to Agbola. Let him run it.
Okay, ma.
Stepping down is putting it lightly. He's irresponsible.
Thank you, ma.
Wow.
I'm ashamed of, don't wow me. I am ashamed of you.
Wow!
You cannot come and run down years of hard work of your father and myself. You cannot. Before you were born, those companies were. So do not give me wow.
Mommy!
I'm ashamed of you.
Mommy!
I am ashamed of you. You're highly irresponsible.
Really?
You are irresponsible. A company that your father and I built from the scratch, 28 years, and in 3 years, you want to run it to ground? You are a disgrace.
Mom!
If I were not your mom, I would think otherwise.
No, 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 no. Mom, you're looking at me in the eye and you're saying this to me.
No, I'm looking at you in the nose. I'm telling you the plain, blatant truth that you are incompetent.
Ah! Ẹ gbà mí, ẹ gbà mí, gbọ́rọ̀ ọ̀rọ̀ ìrìṣà, ó kọ́ dàbí kókó bá mi lójijì bí kankan sọ mí lẹ́sẹ̀ láyà rìṣà. Ìwọ, you of all people, ah, o ti ya wèrè ṣá, you be idiot o. Excuse me, sir, ẹ dákẹ́ sir, ẹ dákẹ́ sir, nítorí mo, wetin dey worry you? Torí mo wo yìí tẹ jókòó lórí iṣẹ́ àbí iṣẹ́ àmàgàrà, ṣé ẹ̀yin lẹni ilé ni?
Bọ̀wálé.
Ah, ṣé lẹ́yìn lẹ wà ní kí ló ṣe yín?
Stop.
Ah, okay, you. Ẹ gbà mí ṣá, ẹ gbà mí ṣá, ẹ gbà mí ṣá, Buhari, calm down now, Buhari, calm. Ah, ìwọ tó ṣe pé, okay, if I bring my people come the company, say a fẹ́ wá jayé, a fẹ́ wá ṣayé, okay, ṣe we no dey give you wine, you no dey drink am.
No tell me say you no dey drink the wine. You come come here, you dey talk rubbish now, and I dey look you, I dey look you. Ọlọ́run ju ẹ ṣá, Ọlọ́run ju ẹ ṣá, ibi my mom wey sit down for here. Tó bá jẹ́ gbòòrò ti kọ́kọ́ ṣeré, bá kọ́kọ́ fún ẹ ní wúkì, mo fún ẹ jáde lẹ́nu wo tí ẹ máa kọ́kọ́ pin. Okay, see, alaye now, you sit down for here now, I dey look you, you dey look me, you dey look like say you no dey happy, but inside you, you know as you do. They don collect all the company from my hand and they don give you chairman, responsibility, responsible, o ṣe useful. Wá gbà, Ọlọ́run, mọ́mísí, ah, kò sí wèrè náà, Ọlọ́run, ah, mi rí Ọlọ́run rí ṣá.
Madam, it's okay.
Excuse me, excuse me, don't apologize for anything. Ẹ gbàgbé apologize my foot, apology kiri, kiri apology tẹ̀ ṣe. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ Ọlọ́run gbọ́. Ah, what are you saying? I know what I'm saying now. Ṣé mo gọ̀ ni? Mo ti mi ò gọ̀ na, I know wetin I dey talk now. Okay, ìwọ wèrè yọ, ó yá jẹ́ kí n já ẹ tán. Okay, ìwọ as you dey so, tó bá jẹ́ pé o lẹ́yìn tẹ́jọ lọ sí school tẹ́jọ graduate, ìwọ ti wá rí ṣé wá rí pé kò ní iṣẹ́, ṣé o ní gbà síṣẹ́? Ṣé kò jẹ́ kó gbà síṣẹ́? Àbúrò pé Yorùbá gọ́tọ̀ sọ pé àgbájú ọwọ́ kò gbẹ́rù dórí. Gbogbo akọ́lù jẹ́ kájọ pawọ́ pọ̀. Ìta bá fọwọ́ wẹwọ́ kọ́ lọ́wọ́ fi mọ́. Ọlọ́run ju ẹ ká ní gbòòrò mo ti pàdé ẹ̀ ní bá fún ẹ ní jábì tí ẹ máa yẹ ni. Ó yá, aláyé, ṣebí I'm not responsible, me, I'm irresponsible. Ó ti yé mi. Guy, how far the seed project? Ṣé I no do that one well too, abi? The seed project, I no do am well. Ṣé I no do am well?
There's something you guys are doing I don't know about that.
seed project?
You no fit talk. Sirere. Alaye, seed project. The seed project. Seed, ó yẹ. Ẹ kò yẹ.
Have we branched off into agriculture?
I think Mr. Bola, you know about that.
Má tanra rẹ jẹ. Bọ̀bọ̀ yìí má má tanra rẹ jẹ o.
So ti wà lérí àgbà tó
Torí panú ẹ ló.
Ìyá ẹ bá sọ bẹ́ẹ̀. Aláì, ìyẹn kọ́ ni mo bá wá, ṣé ọ̀rọ̀ mi ti yé yìí? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ dájọ́ ń fà látọjọ́ yìí. Tó ọjọ́ wo lẹ fẹ́ dá mi lóhùn? Báwo ni mo ṣe fẹ́ gbàgbà gan yẹn? Ẹ̀mí ṣáà lè ní ìmí lẹ̀ kí n máa fọwọ́ kó mi káàkiri. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kémi mọ̀, ẹ jẹ́ mi sí on time.
Ọ̀rọ̀ wo ni ẹ?
Ẹ gbọ́, kí ni máa wáìnì mi náà? You like here now. Kí ni máa wáìnì mi? Kí ni máa mú mi ṣeré ni? Àlàyé, àní ọ̀rọ̀ tó wà lẹ́ta jọ ń fàṣẹ. Nǹkan mi tó wà níbẹ̀ tó wà lọ́wọ́ yín, ẹ jẹ́ kí ẹ ṣí mi ilẹ̀ jáde, mi ò like gbogbo àwọn ọmọ yìí.
So why all this expensive joke? Eh? Well, what's up with this expensive joke? Eh? Nǹkan tó ń béèrè lọ́wọ́ mi sí kọ́ dàbẹ́ pé o ní kí n yọ ojú mi fún ẹ kó fi mú mi mọ̀nà. Ṣé yàn fi ojú olójú fi ríran ni? Eh? What's all this? Ó máa better kó bí mi ní nǹkan tó mọ̀ pé mo lè fún ẹ kí n dẹ̀ dẹ́ lóhùn.
Wọ́n ẹlẹ́gbẹ̀ẹ́ fi ẹlẹ́sẹ̀ ẹ kì í ẹlẹ́ni máa bá mi fa kí ni máa wáìnì mi, kí ló ṣe yín gan? Mo ní, ẹ má fa wèrè lọ́yọ̀ o, wàhálà wàhálà máa fa wàhálà bí ẹ máa dàbí irú o.
What arad nonsense.
Ẹ fọ ìbò lẹ̀.
Ṣàgbárí ta ẹ ni.
Ẹ fọ ìbò lẹ̀. Ara ti nọ sẹ̀sẹ̀ ta ni àti ta nìyẹn, orí ń ta ta ni, àbẹ́yìn gangan lórí ń ta, ìwọ gangan lórí ń ta, Agboola orí ń ta. Ẹ wá, máa wọnú yín sí, máa wọnú yín, máa dá yín láàmú, máa dá gbàgbà yín láàmú, máa di memory card, máa mi níkùn yín, kí ló ṣe yín? Mo ní kẹ́ fún mi ní nǹkan tó ń jẹ́ tèmi, ẹ̀ ń bá mi sọ wá, àlàyé mi ò like ẹ o. Àfa wàhálà mi máa dábí irú o, máa pé gbogbo àwọn ọmọ mi, àwọn ọmọ ìsájà, wàhálà wàhálà wàhálà, ọlọ́pàá máa kó anybody, eré náà pé ọlọ́pàá máa kó anybody, kí ló ṣe yín? Mo dẹ́ ń bá yín sọ, ẹ̀ ń bá mi sọ àlàyé, tí mo bá lọ, tí mo bá padà, tẹ́ ẹ bá fún mi ní nǹkan tí mo béèrè, ẹgbàá mi bóyá ṣẹlẹ̀. Kí ni máa dábí irú, kí ni máa fàájà, kí ni máa ṣáná sí? Ṣèyí wọ́n mo ń wò yìí, máa kọ́kọ́ wọnú ẹ̀ tí wọ́n dáná sí yín lórí orí kúkú dọ́tẹ́lẹ̀, wọ́n máa bu jẹ́lu sí ni. Ẹ̀rẹ̀ mọ̀rí orí, ó máa sọ̀rọ̀ ní ṣèkìn ṣèkìn, wàhálà wàhálà, ọlọ́mọ ẹ fọwọ́ bà ẹ mọ bẹ̀mẹ̀ ẹ bá ìyìn tó bá fi sábàrà sáàrin orí ẹ níyè kò débi lóhùn o.
Bójú bá yẹjú, kóhun má ṣe yẹ. Mo ní bójú bá yẹjú.
Jẹ́jẹ́ náà wálé.
Ẹ jẹ́ kó rí wálé.
Ló ń sọ ẹ̀, aláì, torí tó bá ń gbọ́ kò tó rò, láì fi iná pè bẹ́ẹ̀ o, ayé yóò tó rò àtọ̀. Jẹ́ sọ fún ẹ. Torí àwọn tó ti ga tó ti gòkè, àwọn gbàdúrà táwa wá táwọn bọ̀ ká bá wọn. Oníkálukú kan ń fọkọ lọ sí ni o, ó ti yé ẹ. Àwọn ọ̀run tí ò tó rò.
Ti ah,
Wá kí lára ayé ro gan tó fi wò pé bó ń ṣe kí abẹ́rẹ́ kí níyẹn bọ̀ mí lára, ó jẹ́ kí n ká sára, kí n kàn gbé mi ní kí n má pariwo. Sọ́dọ̀ pé mo máa gọ̀ ọ́ ni.
Òtè ló ń pè ẹ́. Aláì má gọ̀ ọ́, ó ti yẹ má fọ́ rárá. Ọmọ ìyá mi, mo wà pẹ̀lú ẹ̀ 24/7.
Èmi mo
Tó bá lọ làálẹ̀ fún wọn lásán, tó jẹ́ kán fi búrẹ́dì kọ́ inú mi ọbẹ̀ jẹ́, ó dánmọ̀ náà ṣe níyàn.
Kò sí yẹn, ìgboro lèmi, ọgbọ́n, èmi ọmọ ọgbọ́n sún tó jọ. Níbo ló ti ń bọ̀ tí ó lókun lọ́rùn? Wèrè tí mo ṣe fún yẹn ráńpẹ́ ń sìn, mo fẹ́ wo nǹkan tó fẹ́ mú jáde. Bá ti wo nǹkan tó mú jáde tí mo ti wo ojú ilẹ̀, àtúmọ̀ nẹ́ẹ̀sì tá máa tẹ́kì.
Gba ìwé máa jẹ́ nìyẹn, ọmọ ológo tó ti rí bí o ti comply pẹ̀lú ẹ̀ gan-an, bí yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, má gbàgbé pé àwọn ẹ̀lẹ́kan dúró dé ní Stamford Bridge.
Àlàyé, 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 kò sáyè fún yẹn. Kò sáyè fọmọ ẹ̀rẹ̀ lásìkò yìí, mi ò ṣe jọ.
Ẹ kò sí pè náà, ó ti yé mi, ní wàhálà.
Èmi ò fọ́, èmi gbàgbé wé iṣẹ́.
Ọ̀yàwó fọ́ náà, ó yá jẹja jẹja, kábílẹ̀ step ẹ̀ down, ká gba bọ́tù kan sí lẹ́yìn ẹ̀, ká máa fi ẹ̀wọ̀ kan, ó sì ẹ̀ máa jẹ́ nìyẹn.
Kò sí wèrè, kò sí wèrè. Bí a tí wọ́n ti wà ń bí àṣẹ jíńjà, ó ń lọ náà ni.
Ń súnmọ́ ibi káṣán.
Káàbà. Ẹja ìgbọ́n bọ̀kù.
Ó ti ẹ̀ taste ẹ̀ wò.
Ilé ẹja lẹja ń jẹ sanra, ó ti jẹja wọn. Ó ti jẹ àwọn tinú odò, ó ti gbéra sọ.
Ajé, na so life be o.
Wéèbà. Ẹja.
Torí nǹkan tó fẹ́ miss.
Ọlọ́run.
Wọ́n máa lọ ronú ẹ̀gbọ́n kan pé kinní kan kí ló ń bọ̀. Ọba jẹja kó fi kó fọ́tì lé.
Àṣẹ.
Pé tó bá fẹ́ lọ rí wọn next. Yóò bí náà kú, á bójú anybody tó ju yàrá ìjà anybody mọ́lẹ̀, ó ti yẹ.
Àṣírí ó wà ń bẹ̀.
Ẹ máa jẹ́ nìyẹn.
Ó wà ń bẹ̀.
Baby, jọ bàbá ọkọ mi, kí ló dé tó ń pẹ́ délé lálẹ́ o? Time àti lọ.
Bí ti báwo? Ṣé Bọ̀wálé wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé ni? Tó bá ti ṣe tán gbòòrò máa máa pọ̀ nílé náà.
Èmi kàn feel pé time ti lọ ní ṣó pé wọ́n ṣá.
Ìwọ ní pípé Bọ̀wálé fún tó rán lọ́hùn sí. Ìbílẹ̀ ó máa délé tó bá ti rẹ̀.
Àwọn náà ló dé yẹn.
Ìwà ìwà. Yeah. Ṣé wà?
Bàbá ọkọ mi, ẹ dẹ̀ wá dé mi àtọmọ yín dúró látàárọ̀.
Eh, no vex, no vex. Mo kàn ní ọmọ kí mi pẹ́ ń gbòòrò kí n lè pẹ́ láyé náà ni, ó ti yé.
Ẹ ṣáà like fàájì ṣá.
Ẹ̀lẹ́ fàájì láyé wà, ayé kan ló wà, when you enjoy this life, the rest is history. Ẹ̀yin àtàwọn màláíkà ló máa kù téèyàn bá ti lọ tán. Kò sáyé kankan mọ́, ó ti yé. Ayọ̀mídé, daddy is here. Bàbá ẹ̀ ti wọlé ní oṣé oṣé, look at you, you're not a bastard. Wàhálà wàhálà. Ẹ Ayọ̀mídé, ṣé mọ́mì ṣé kò lù ẹ́? Tó ṣe ti yé mi. Ṣé àwọn mi ò lù ẹ́? Ìyẹn ló ṣe kókó. Wàá ṣeré, wàá ṣeré.
Cartoon yẹn ló wà lójú ẹ̀.
Ọmọ ẹ jẹ́ kó wo necessary kó wo cartoon. Ẹ̀dọ̀. Daddy loves you, ṣó ti yẹ? Oya, àwọn kan lọ nílé nìyẹn. It's time to take a bow and take a rest.
Ah, ṣé ní jẹun ni? Mo ti serve oúnjẹ yín sílẹ̀ o.
Fìyẹn lẹ̀, àwọn ti yó wá láti gbòòrò. Ah, oúnjẹ ikùn ti yó bámbám. Next you just take a bow, take a rest. Tomorrow is another day. The vulture gather his wisdom. Wàhálà. Kò sí aláì. Tuwálì, ó pọ̀. Ah, bàbá ṣe máa gẹ̀gò nìyẹn. Professor ní láyé tẹ kọ́kọ́ wà. Kó bẹ́ẹ̀ náà. Ẹ̀lẹ́ wàhálà. So ìyàwó mi, kò sí ewu. My daughter, my daughter, look at you. Your father is a bastard. Wàhálà. Ẹ̀lẹ́ yéèbà.
Baby, ṣé everything wà okay? Agboola. Mo ti score. Ah! No! No! Mi nígbà. Mi nígbà. Ojóró ni o. Ojóró ni o. Ojóró ni o.
Ẹ fi bọ́ọ̀sì padà.
Fóònù ríngì, fóònù ríngì, ó ríngì, ríngì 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 tó.
Ah!
Ẹ̀gbọ́n yín ni o.
Ìyá, ìyá, ìyá.
Hello, ọkọ mi. How are you? Ah, you've been calling. Má bínú. Èmi àti bàbá ọkọ mi la jọ ń ṣeré, à ń play soccer. Má bínú, má bínú. Ó ń bọ̀ nílé. Oh, perfect. Okay. Mama expect it. Má pẹ́ o. Love you. Ẹ̀gbọ́n yín bọ̀ nílé.
Ẹ kò sí wèrè.
Ẹ jẹ́ ká sáré parí géèmù yìí kí n lè lọ sórí.
Kò sí wèrè.
Ẹ jẹ́ kí n ṣètò.
Kò sí wèrè.
Ẹ jẹ́ kí n ṣètò.
Wá ọ̀gbẹ́ni, kí ló dé mi pé fóònù ẹ̀ tó fi gbé kọ́?
Ìwà ẹlẹ́gbọ̀n àgbà, kí ló wà fún? Ẹ̀rọ àwọn tèmi náà lọ kó sí wàhálà. So èmi wà bí mo kàn ń tí ń brain mi kí n wò pé báwo lèmi ṣe máa yọ wọ́n nínú ìgbèkùn nígbà tó jẹ́ mi lórí gbàlà lásìkò yìí. Ọ̀dọ́.
Oh, problem ẹ nìyẹn.
Ẹ ṣe.
Èmi kàn ní kí n wá sọ fún ẹ pé eré tó ń bá ọmọ mi àti ìyàwó mi ṣe, ó ti ń pọ̀ jù. You are taking it too far. Ṣọ̀rọ̀ mi yẹ?
Ta ló sọ mí lóko?
O dẹ̀ need láti reduce ẹ̀.
Ta ló fẹ́ sọ mí lóko pa?
Kí ló mean by that?
Aláyé Agboola, kí ló ṣe yín? Nǹkan tẹ́ ju yẹn ó lè. A máa lọ sọ lù mí láyà.
Bọ̀wálé, ṣé ò ń gbọ́ mi? Mo ní eré tó ń bá ìyàwó mi àtọmọ mi ṣe, ó ti ń pọ̀ jù. Reduce ẹ̀.
Àní mo sọ fún yín pé ta ló sọ mí lóko lẹ́ẹ̀kan, ẹ tún sọ, ẹ tún sọ ara, ẹ tún fara sán mi. Mo dẹ̀ tún sọ fún yín, ẹ dẹ̀ tún ẹ wá, kí ló ṣẹlẹ̀ gan? Ok, ẹ jẹ́ kí n bi yín ní simple straight question. Ṣé nǹkan tó yọ ọ, ṣé wàhálà wà nínú kí n bọ́ ọmọ mi ṣeré? Àbí nǹkan tó bá jẹ́ tèmi kò ń ṣe pé tí ń yín ni?
Mi ò fẹ́ yẹn fún ẹ. Mi ò fẹ́ yẹn fún ẹ rárá. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá mọ̀ pé o fẹ́ ní family, kó lọ wá obìnrin or kó wáyàwó tó máa fún lóyún, kó bímọ tiẹ̀, kó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ṣe family ti tiẹ̀. Stay away from my family.
Agboola, Agboola alámọ̀ràn, Agboola alámọ̀ràn. Ó ti gba bàbá yín nímọ̀ràn o. Bàbá wọn kò fẹ́ family. Ọ̀tá family ẹ̀. Public holiday yín lénìí. Ọlọ́run yọ yín. Ká ní mo wà nínú bàtà wàhálà ni. Tí ó ń ṣe pọ́n ní ká dúró sílé lénìí ká máa fà á ká fi sinmi workers day. Tí yín á yẹ, màá sáré mú fún yín. Agboola ẹlẹ́gbọ̀n. Agboola ẹlẹ́gbọ̀n. Agboola ẹlẹ́gbọ̀n.
Má má tanra rẹ jẹ o,
Wàhálà, wàhálà.
torí panú ẹ ló ń ṣe mí. Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Fine boy kò ṣe, ẹnu ò ṣe. Ọ̀rọ̀ ìṣítí lèyí o. Ẹnu ò ṣe. Fẹ́ni tó bá létí
Ẹ wo, Mumsy, tí n bá sọ fún yín pé mo mọ̀ nǹkan tí Bọ̀wálé fẹ́, I am telling you lies. On several occasions I have asked him, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó fẹ́ ṣe gangan? What kind of business? What project wo ló fẹ́ ṣe tó yẹ pé ìwọ ló máa jẹ́ CEO, máa jẹ́ MD, tó yẹ pé ó máa bẹ̀rẹ̀, ó máa dẹ̀ parí ẹ̀? Ṣé mọ̀ pé àbúrò mi ò tí ì dá mi náà títí dé ní?
I asked him the same thing and he gave me the same answer, but ó sọ wípé ó ní seed project kan tó òun fẹ́ kó that you know about that he wants to do.
Seed project bíi ti báwo, Mumsy? What kind of seed project? Ẹni tá a sọ fún pé ṣé night club ló fẹ́ máa run àbí ó fẹ́ ló fẹ́ ní tí ò dáyàn lóhùn òun ni. Look, ṣe rí seed project tá à ń sọ yìí is just similar to the project we collected from him. Ó ti tóbi jù fún, it's bigger than him.
I thought that seed project pé bóyá agriculture.
Oh, Mumsy, I don't know. I don't know. I don't know. I have no idea. I just don't know.
Mo rò pé bóyá agriculture ni.
I have no idea. I don't know. I don't know.
Wá, kí ni gbogbo yẹn? Àwọn pé mo bẹ ṣe owó tèmi àti ẹjọ́ ní màá máa béèrè lọ́wọ́ yín pé ẹ fún mi lówó, fún mi lówó. Nǹkan tí mo ní, nǹkan mi tó wà lọ́wọ́ yín ni mo ń béèrè, kó fún mi ní nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Agboola aṣọ. Ẹ kí ló yà ilẹ̀ ni tí bá tí bílọ̀mọ̀ yín lọ́fun, àyẹ̀ máa dúró síbẹ̀ pa ni.
Will you get out of my office?
Ẹ tí bá kúrò mi kíkú pa ni, kí ló ṣe ẹ?
Tó fẹ́ nà mí àbò fẹ́ bá mi jà? Mo máa bẹ́ ẹ̀jà, mo máa wọnú ẹ̀. Ní ma sáré wọ́ wúkì nǹkan wọn bí eré oníyè. Eré ló pè yí. Wá kí ló ṣe? Àlàyé kọ́ mi ẹsẹ̀. Wá àgbọ̀lá dúró náà. Dúró ní àgbọ̀lá máa wọnú ẹ̀ o. Àgbọ̀lá máa wọnú ẹ̀ o. Kí ló wọ́n yẹ? Wá àgbọ̀lá ni wọ́n yẹ. Màá sáré kó ẹ̀mí àgbò. Kí ló wọ́n yẹ? Eré ló pè yí. Tí bá yà lọ́kọ̀ yà kó yá o. Bàbá dẹ́dẹ̀ mi ẹ̀ máa wọ́ máa lé sí ẹ lára. Kí ló ṣe ẹ? Wetin dey worry you? Mo dẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó jẹ́ pé irú ẹ̀kẹ́ ló jẹ́ kí n máa lámú báyà.
CSO, má worry, wọ́n ṣáà ní sùúrù.
Brother, kí you ṣe CSO àbólórí kúkú máa wọlé ṣe bàbí ó sì lọ ó já wọlé.
Ó ní fọmọ lọ́wọ́ kí ló ṣe náà? Wà tó fẹ́ máa bá CSO mi jà ní ìwọ bọ́ọ̀.
Kí ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ gangan tó ò lè sọ fún wa? Everybody ń béèrè lọ́wọ́ ẹ̀, but o ò sọ̀rọ̀, o ò dáhùn. Má sọ wá dòpònú náà. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹniọlá, tọ́rọ̀ mi bá wà tó fẹ́ sọ, bí a kò sọ, ká sọ̀rọ̀ sí i. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí ni, gbàgbé ẹ̀. Ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ tí a máa gbàgbé ní gbàgbọ́ tí kò sí nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀. Tọ́rọ̀ mi bá wà sọ owó.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni pé kí ni nǹkan tí wà àti ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀jọ́ ń fà tó ò lè sọ fún anybody? Kí ló ń ṣẹlẹ̀ gangan? What is going on? See, I'm supposed to be your best friend. I'm in the best position láti béèrè pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ó lè yẹ kó lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ mi wà tó dúró sọ.
Really?
Ọ̀gá, tó bá sọ̀rọ̀ mi wò ó sọ̀rọ̀ mi.
Ṣebí wọ́n sọ pé òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn ni. Jọ, kí ni reason tó ṣe fẹ́ sọ mí di èèyàn burúkú lójú àwọn family ẹ̀? Why?
Ti báwo? Mo ti explain fún ẹ rí náà pé mi ò mọ nǹkan tí Bọ̀wálé fẹ́ lọ́wọ́ mi. I am not a mind reader.
Tí ajá ò bá rí kì í gbó. Èmi sọ pé ó máa ní reason tí Uncle Bọ̀wálé fi ń sọ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀ táwọn fẹ́ gbà. Sweetheart, ó dẹ̀ fún wọn ní nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ kí peace reign. Má jẹ́ káwọn èèyàn máa rí mi as ìyàwó tí ò lè bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Jọ̀ọ́.
Kí n fún ní nǹkan tó fẹ́.
Yes.
Kí n fún ní nǹkan tó fẹ́.
Please.
Ok, ṣùgbọ́n nǹkan tó máa ṣe fún mi, tó bá ti bí léèrè pé kí ni nǹkan tí mo ó tọ́jú sí mi lọ́wọ́ tó ti sọ fún ẹ, kó wá sọ fún mi. Dara.
Babe.
Don't, please, don't beg me.
Ẹ wo àǹtí, mo ń wojú yín ni o, mo ń wojú yín ni o. Tẹ bá mọ̀ pé ẹ lè béèrè lọ́wọ́ ọmọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kò ní kẹ́ wá síbi báyìí mọ́.
Kémi má wá síbi báyìí mọ́? Irú ọ̀rọ̀ wo ló sọ jáde lẹ́nu ẹ̀? Kí má wá síbi báyìí mọ́ bíi ti báwo?
Ọ̀gá, ta ló pè wọ́n tẹ́lẹ̀? Ta ló pè wọ́n tẹ́lẹ̀? Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Àlàyé òun wojú wọn ni ẹ pẹ̀lẹ́, o máa wò mí, o máa wò mí. Forget tí wọ́n bá wá síbí kọ́ máa wá síbí mọ́. Kí ni yẹn, kí ni yẹn ní ṣe lọ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Bọ̀wálé.
Yóò yá.
Are you alright?
Perfectly.
Èmi máa mú wa wájú ẹ̀.
Mo mọ̀.
Àbí wọ̀ Bọ̀wálé ikọ́ tí mò ń wẹ̀ fún lánàá.
Ẹ dá padà, ẹ dá padà, ẹ máa fi past tense ìwé present tense. Bọ̀wálé tẹ̀ ń wẹ̀ fún lánàá, ẹ gbàgbé òsì. Ṣé tí Bọ̀wálé tó dúró síwájú tó bá bọ́ rálẹ̀ tẹ́ bá rí gbòòlà sẹ́yìn wá dúró ni?
Gbòlàwó? Ṣé gbòlà tèmi fi omi gbígbóná tí mo fi mọ́ kékeré tó fi jiná?
Ẹ gbàgbé ìgbà tẹ́ fomi gbígbóná mọ yẹn, kí ló wà ń bẹ̀? Bọ̀ nísìnyí tó ti di bushy area, ẹ máa fomi gbígbóná mọ àbẹ́fẹ́ ṣáná sí tó bá ẹ gbàgbé bó ṣe ó pọ̀ síbẹ̀ ní gbogbo ẹ̀kún pọ́fọ́ electric pole.
Ṣo realize pé mi ló ń bá sọ̀rọ̀ ṣá?
Mo mọ̀ yín, kí ni èwe ni ẹ fẹ́ máa polówó ara yín? Ẹ̀yin lẹ máa sọ pé jáde wà nínú sandi fáwa ni. Mo mọ̀ yín, ẹ fi gbogbo yẹn sílẹ̀. Ṣé nítorí já àbúrò dáàdì wa? Àmọ̀ yàrá gbọ́rọ̀ yín yín náà, agbọ́rọ̀ yín, àmọ́ sórí yín, gbogbo ẹ̀ la mọ̀ ń gbòòrò. Kó yé yín, ẹ kàn máa kówó pọ̀ ṣe máa ná fúlàfúlà, ẹ máa ṣe bíi pé bákan bákan, ẹ ń kówó fọkùnrin, gbogbo àwọn ọkùnrin tẹ̀lé ń kówó fún náà, ó tán, ẹ tún nílé ọkọ dúró sí.
Ẹ bọ̀, àwọn ọkùnrin tèmi ń kówó fún yẹn, wọ́n better ẹ̀.
Ẹ gbàgbé òṣì.
Wọ́n responsible jù ẹ lọ.
Irọ́ ni, ọkàn fìyà jẹ yín ni.
Ní kíni?
Wọ́n fìyà jẹ yín, wọ́n pa àṣàlẹ̀ yẹn lẹ́kùn ni, wọ́n á ṣìtàn yín sókè, wọ́n á ṣe ó de pàmbólábólà pàmbólábólà, wọ́n á tún já yín lẹ̀, ó yá, kí ló kù?
Bọ̀wálé.
Ẹ ó ṣọ́ọ̀kì yín.
Ẹgbẹ́ ẹ wo tẹ́fẹ́ gbó tọrọ bí ẹ ṣe wà yẹn, bí ẹ ṣe wà yẹn, ẹ kọjá ẹni tí mo lè rí kọ́ bá wí gbòòrò.
Àwọn wo?
Ẹ gbàgbé oṣù máa ní káwọn bọ́ìsì mú yín, tí wọ́n bá mú tọ̀tún, tó bá mú tòsì, tí wọ́n bá dáná bo bí màámi tẹ́lẹ̀ máa fi rìn ó máa ní "Ee, wàhálà, wàhálà, wàhálà", ìtàn yín ti yẹ.
Àwọn wo lọ́wọ́? Kí ni? Ìtàn ẹ máa yẹ.
Gòkè ẹ fọ́ ni.
Bọ̀wálé, ìtàn ẹ máa yẹ. Egungun ara ẹ gan máa yẹ. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Mi ò kì í ṣe àwọn oníkówèrè kówèrè tó ń kó kiri títì yẹn o.
Kí lẹ fẹ́ sọ? Ish.
O ò lè má fi mí ta yín o. Mi ò dẹ̀ sí lára àwọn tó ń káwọ́ sókè, tó ń jọsẹ̀ mọ́lẹ̀, tó ń káwọ́ sókè fún ẹ níta. Sọ̀rọ̀ mi yẹ, jẹ́ kí orí ẹ kó pé.
Orí mi pé ìyá ẹ fi gbogbo yẹn sílẹ̀. Aláyé ó ti yí ẹ. See me I see you, ó ti yí ẹ, èmi máa gbà lọ́wọ́ ẹ. Nǹkan tó bí lọ́ọ̀gì sí mi, èmi máa gbà, kò dẹ̀ sí nǹkan tí aláṣẹ anybody lè ṣe sí. Ó ti yé yín. Màámi, ẹsẹ̀ bọ̀n.
Wàá sẹ̀bọ̀n.
Yóò yá.
Bọ̀wálé, wàá sẹ̀bọ̀n.
Ẹ ṣì.
Àánú ẹ ṣe mí. Gbogbo nǹkan tó ń ṣe, ó máa rò páyé ló ń ṣe.
Ẹ kí ni?
Àánú ẹ ṣe mí. O ò rẹ́ni bẹ́ẹ̀ sọ, ó dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, o ò gbọ́ ni.
Ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Ibi tẹ́ ti sọ ìnìkan ti sọmọ o. Tẹ́ bá lọ pàdé mi gbòòrò, tẹ́ bá lọ dánnu.
Kí ló fẹ́ ṣe?
Tẹ́ bá lọ dánnu.
Kí ló fẹ́ ṣe?
Màá ní kọ́ wo wọ́n á fún gbogbo ìkírun yín, wọ́n á fún.
Kò sí nǹkan tó lè ṣe. Wọ́n jẹ́ kí n sọ, ṣé torí pé ó máa rò pé bóyá mo jẹ́ ń tú àbí?
Èmi
Sórí àwọn tó wọ̀ rò pé wọ́n wà ní gbòòrò, ipò máa ta sí mi yẹn, wọ́n máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni.
ẹ ẹ èmi
Màá make sure pé wọ́n gbà ẹ̀ kan boxers.
Èmi bọ̀ wálé, èmi bọ̀ wálé.
Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni wọ́n máa gbà ẹ̀ kan boxers.
Màá ní kọ́ bòyì.
Tó ti yẹ bòlá ẹ tó rò pé ó ń jọ ẹ lójú, tó rò pé ó ti gbó, ó ti dòbì yẹn, ó máa di ràlẹ̀ ràlẹ̀ lórí títì báyìí, ó lórí títì báyìí, aláìní tìjú.
Ẹ ẹ ẹ Ọlọ́run kò sí ìyá ọmọ náà, kò sí ìyá ọmọ náà, wàhálà èmi, wàhálà, wàhálà. Tí bá káwọn tèmi mú yín gbòòrò, gbogbo èyí tá kó síwájú tó ń jọ yín lójú, tí bá màá ní kọ́ mú àtẹ̀fọ́ pọ́pà, ẹ máa rò pé àwọn fáyà àlàmù tó máa ń tọ́nà kiri yẹn ni omi ọmú yín wọ́n máa lé kiri ni pé wàhálà, wàhálà.
Kò sí nǹkan tó máa ṣe.
Ẹ fọ́ ni, ẹ kúrò ń bẹ̀, ẹsẹ̀ bọ̀n Agboola tó ti yí ẹ.
Ah, ó ti yé mi.
Ẹ sinimá see you, see you, ó ti yí ẹ, máa gbà lọ́wọ́ ẹ, ó ti yí ẹ. Ọlọ́run kò ṣe orí ẹ ń dán gbogbo ìgbà ni bá pàdé ẹ ń gbòòrò tó bá paná sìgá mọ́ ẹ ní làákàyè wo, ó sẹ̀bọ̀n nìyẹn. Yíyá ó ti yé yín. Ẹ ṣe irun ṣọ́ra káńsì orí ẹ ṣe sọ̀rọ̀ ayín di yín di ọ̀sán gan, ẹ fọ́ ni. Ẹ bá lọ ṣe wèrè gbogbo.
Bọ̀wálé.
Kí ló ṣe? Bọ̀ wálé kọ́, mo tún màá tún lọ, màá tún bọ̀.
Bọ́.
Ọ̀bọ̀lọ̀ sí bọ́ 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 bọ́.
Wọ́n ti fẹ́ nǹkan sọmọ yìí lọ́pọlọ o. Nǹkan ṣe o. Ah! Ẹ ń ṣe nǹkan nulẹ̀ yìí.
Rántí ibi àfọ̀rọ̀ sí, má jiyàn láfa ó dá.
Agboola,
Mọ̀mísí,
Rántí ibi àdìsí,
ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún un.
etí kẹta kò gbọ́dọ̀ gbọ́.
Kí ni nǹkan tí àbúrò ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ? Kí ni nǹkan gan nìkan náà?
Ṣe bọ́mọ ìyá kan náà la jẹ́
Mọ̀mísí, mi ò mọ nǹkan tí Bọ̀wálé fẹ́ gbà lọ́wọ́ mi.
ni mo ṣe pé kó bomi láṣìírí.
Ṣó ti yé yín? But mo ti ready láti deal pẹ̀lú ẹ̀. Tó bá try any nonsense, tó bá díẹ̀ láti tó bá try any rubbish pẹ̀lú mi, àgọ́ ọlọ́pàá lè máa ti lọ bail ẹ̀ out. Wọ́n máa lè ti ṣe léṣe, wọ́n máa ti nà anyhow.
Ah, ah, ẹ ó dáná.
Okay?
Ó tiẹ̀ kó ó tiẹ̀ dá.
Okay.
Ṣebí ẹ̀ dẹ̀ make history. Ẹ fẹ́ scandalize orúkọ bàbá yín. Go ahead and do it.
Okay.
Ẹ dẹ̀ make history pé ọmọ ìyá kan náà wọ́n arrest ara yẹn, kóra yín lọ sí police station.
Ó ti dà bẹ́ẹ̀ náà, police station yẹn gangan ló wà òkè náà. Ẹ wo nǹkan tẹ́ sọ yẹn gangan gangan òun lọ̀rọ̀. Ọlọ́run gbọ́, Ọlọ́run ṣẹ́rí àgọ́ ọlọ́pàá ẹ wèrè wo tiẹ̀ mú lò, àgọ́ ọlọ́pàá tó fẹ́ lọ yẹn gangan ni kò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo láìkì kan tó sọ yẹn. So má dá ogun ẹ̀rú sí tí má bá ogun ẹ̀jẹ̀ tí má fọ́ ogun ẹ̀ lójú.
Mọ̀mísí, ṣe ń gbọ́?
Ẹ kí ló ń gbọ́?
Calm down.
Kí ló ń gbọ́? Nǹkan tó wà ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, mo máa sọ fún wọn sínsìn.
Ṣe ń gbọ́?
Bọ̀wálé.
Mo máa sọ, mo ti pe àti Bọ́lá náà kọ́ máa kóra wọn bọ̀.
Bọ̀wálé.
Mo máa sọ fún wọn sí.
Bọ̀wálé.
Wọ́n ti ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, Ọlọ́run.
Bójú bá yẹjú,
Mọ̀mísí, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kí mi já yín, kí n jẹ́ kí n mọ́wọ́ bí gbogbo situation yẹn ṣe rí.
kóhùn má ṣe yẹ.
Ṣe rí gbogbo complain ten put, ten pariwo, ten put on the ìyàwó tó wà ní lẹ́sìn, ten pariwo lọ́mọ yẹn lórí.
Mo ní bójú bá yẹjú, ìyá
Ṣé ẹ mọ̀ pé gbogbo fault yìí kò, ẹ mọ̀ pé ọmọ, ẹ mọ̀ pé ọmọ yẹn ò ní fault.
má ṣe yẹ.
Ọlọ́run gbọ́. Ọlọ́run, ọmọ yẹn ò ní fault now because this same complain, this same complain òun ni fiancé tó ń fẹ́ ń gbà yẹn, ọmọ kan tó lóun fẹ́ fẹ́ ń gbà yẹn. That same complain lọ́mọ ẹ̀rí mi yẹn máa ń complain. Bọ̀ ọ̀rọ̀ yìí ò jáde sọ́dọ̀ títí yín nítorí wọn ò pẹ́ kán tó di ìfẹ́ àfẹ́wé. Ṣọ́rọ̀ mi yé yín? Gẹ́gẹ́ bí mo yẹ sọ lọ, Mamsi, Èmi àsọmọ bọ́bọ̀ tó ń bọ́là ní gbòòrò tí gbòòrò fi ń bọ́ọ̀bù ṣọ́rọ̀ mi yé yín. Mo wá wò pé ah, ó tiẹ̀ dáa, ó tiẹ̀ dáa, ó ti dáa, ọ̀rọ̀ yìí ti níyànjú. Èmi láìkí bí gbogbo ẹ̀ ṣe ń sọ. Ẹ jókòó, ẹ jókòó, máa fọ́ gbogbo ẹ̀ lójú sí ti máa ti wo ṣì. Ok, bí mo ṣe ń sọ lọ, màámi, èmi ń bọ́ọ̀bù ní gbòòrò, gbogbo ẹ̀ ń bọ́ọ̀lù àwọn. Mo wá wò pé ok, bó ṣe bẹ́ẹ̀ mi ṣe ń bọ́ọ̀lù ní gbòòrò yìí, kúkú bọ́ọ̀sì ọ̀rọ̀ yìí fèmí, me I be your blood, pé ẹ̀jẹ̀ ni wá, kò sí fọ́múlà kankan tó tún fẹ́ wá tí àwọn ẹ̀jẹ̀ ò lè sọ̀tì, à ń sọ̀tì ẹ̀ láàrin àwọn tá à ń ṣẹ̀jẹ̀ ara wa. Ó yá, já mi tán kí kémi mọ bó ṣe ń lọ, kí n dì ẹ́ mú. Ó tún parọ́ fún mi.
Bọ̀wálé, tí n bá parọ́ fún gbogbo àwọn èèyàn, mi ò lè parọ́ fún ẹ náà.
Ẹ̀gbọ́n, ẹ kàn sọ ẹ bá parọ́ fún gbogbo èèyàn, ẹ lè parọ́ fún mi. Ìyẹn kọ́ nìkan kan tó wà nílẹ̀. Ẹ tí sọ reason gangan fún mi tẹ́ fi ń sọ kó yé Ọlọ́run.
Bọ̀dá, wá súnmọ́ bí. Sórí, ó ní ètò àdúrà kan tí pásítọ̀ mi fẹ́ ṣe fún mi. Ó dẹ̀ ní mi ò gbọ́dọ̀ súnmọ́ obìnrin. In fact, mo ní láti béèrè lọ́wọ́ pé ṣé àǹfààní wà fún èmi àti àwọn mi tá a fi lè jọ máa sùn lórí bẹ́ẹ̀dì kan náà. Ó ní àǹfààní wà as long as tí a bá ṣe kankan pẹ̀lú ra wa. Yes.
Ìyẹn lọ, ìyẹn lọ. Ó yá, ìyá ṣe mí ọmọ bọ́bọ̀ tó wà ń gbòòrò tó ń bọ́bù ọgbọ́n ni. Òye yín, làákàyè, formula think fast, òun la máa fi ṣe. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí èmi yá yín lọ́gbọ́n, torí ọgbọ́n, ọgbọ́n Ọlọ́run. Ọmọ ọgbọ́n lèmi, ọgbọ́n, ọgbọ́n, ìwọ ló gbọ́n jù. Kò sí wàhálà. Kí ló fẹ́ fa wàhálà, wàhálà, wàhálà? Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fẹ́mi tèmi ọmọ ọgbọ́n tí mo gbọ́, tí mo ká sára ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín, ó máa gbọ́n ìyàwó yín ni, ó máa gbà yín gbọ́ náà. Ẹ sọ fún ìyàwó yín bẹ́ẹ̀.
Ọlọ́gbọ́n, farabalẹ̀. Ó pẹ̀lú àwọn kan tí wọ́n ní kí n ṣe, mi ò gbọ́dọ̀ sọ fún ìyàwó mi. Nítorí wọ́n jẹ́jẹ́ mi ni mo ṣe ń sọ fún ẹ. Àti wípé tọ́jọ́ ọ̀rọ̀ bá délẹ̀ tán, màá lè lẹ́lẹ́rìí. I would have a witness.
Wàhálà, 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 wàhálà. Ètò àdúrà, ìyàwó yín ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí.
Bọ̀wálé, báwo ló ṣe máa máa fi, I mean, nǹkan tí ò jọra wọn tó ń fi wéra wọn?
Kí ni ò jọra wọn tó fi wéra wọn?
Ayé àtijọ́ ni àwọn alárinà wọ́n máa ń ṣiṣẹ́ gan. Wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun tó yẹ pé wo ọkọ̀, I mean, mọ́tò tó bá wà wálé fún ẹ báyìí, tuntun ni. Cháchá tó yẹ pé ìwọ fúnra ẹ ló máa fọwọ́ ara ẹ já nylon. You go confirm am say wàá tẹ adún pínpín na ṣára.
Ó wà ń bẹ̀.
You go láyé ìsìn sí nǹkan tó ń jẹ́ alárinà. Àmọ́ mójú mi débẹ̀, mo rí. Wàá test drive kó tó kówó ọkọ̀ sílẹ̀, kó tó ra nǹkan tó kówó ẹ̀ lọ.
Kárí ẹ̀ Alex ọmọ ọgbọ́n.
You have value for your money. Ṣé ọmọkọ́mọ tí kò bá ti mú yes báyìí, kó máa gba ilé yẹn lọ straight.
Ọlọ́run, wèrè làwọn ọmọ tó wà ń tà sí iná, ó jẹ́ kí ìwọ náà yí ẹ̀. Láwọn ọmọ Gen Z àbí jẹ́ kí ló ń pè wọ́n? Àwọn bílì ni wọ́n. Ọlọ́run, wọ́n sáré kó bílì bu ẹ, wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ.
Ajé.
Ọlọ́run, ẹyọ kan tí mo kọ́kọ́ pàdé, tí mo kọ́ pàdé láàárọ̀ ọjọ́ òní, tí mo kàn sáré wò pé a ó ṣe ọmọ ẹlẹ figure eight ẹ ó ti yọ, ibo ni wọ́n ti rówó ṣèdí tí ó sówó lù. Ọlọ́run, mo sáré bá fún pé ó yá, jẹ́ kí bàbá máa mú nǹkan sí nǹkan, jẹ́ ká jọ máa ṣe orófò tó ẹ kòkòló kòkòló give me chocolate tí mo gbé.
Àgbà àgbà.
Ọlọ́run,
Wọlé.
Mo yẹ sọ fún báyìí, ó kàn wò pé ókè, òun náà gbà síbi àdẹjọ́ fún mi nọ́mbà ẹ̀, kí n fún nọ́mbà ẹ̀ fún mi la tọ́jú mi tọ́jú ẹ̀, ó yẹ. Tí wèrè máa dìrọ̀ lẹ́bàá, ó kọ́ ṣàbílì fún bàbá yín ni pé ẹ ó sẹ́ndà kaná bólọ́kadà gbádàdì òun ẹ̀ jẹnẹrétọ̀ epo ti tán ní ẹ̀ lọ́dọ̀ àwọn. Alẹ́ ṣáà ti ṣe introduction ní ìrírí Ọlọ́run rí.
Ó wá yà ẹ́ lẹ́nu.
Èmi.
Bàbá náà, let me tell you something.
Já mi.
Torí ọmọkùnrin tó bá ti tó deserve àbí kó worth pure water. Tó yẹ pé on a good day kò deserve kó ra sachet water fún.
Ọ̀rẹ́.
Tó bá ti lọ rí pòun rí mákà báyìí tó gbórí wọlé, ó máa rò ó pin sí lọ́rùn ni. Òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù sí ọ̀rọ̀ pò jánu.
Èmi mo máa ṣí ṣọ́ọ̀bù lé mi lórí. Èmi gangan tí mo ń ṣí ṣọ́ọ̀bù lé wọn lórí ní ọ̀dọ̀ wa. Èmi ṣí ṣọ́ọ̀bù lé gbogbo Astro family ni pé ó yá, ẹ máa náwó yẹn síbẹ̀ kí èmi bọ̀ wálé. A máa Màá ná síta.
Ẹ̀hẹ́n.
Kò lè work now.
Ẹ̀yà.
Kò lè work now.
Ẹ̀yà.
Kí ló ń ṣe ẹ́?
Sọ́díkì.
Ọlọ́run.
Ọgbọ́n.
Káti ẹ̀ ní pé o ṣe, káti ẹ̀ ní pé o ti sáré wá fún bàbá, o ti fún bàbá ní wà pé o ti raise ẹ̀ up fún bàbá. Tí bàbá bá dẹ̀ ti lọ́wọ́ lókè. Ẹ̀ a lè sáré fún ní ṣéǹjì pé ẹ máa lọ.
Ó ti ẹ̀. Látọkàn ẹ̀. Ó dẹ̀rọ ẹ̀ fún ẹ, ó ti ná kámúrà.
Ó yẹ.
Ẹ̀yẹ́ ọ̀tọ̀ ni.
Ó ṣe yẹn, ó kàn ló ń ṣe pé my mommy mi, my mommy help me, you be my ah yeah.
Ó ń pẹ́ kí train tó gbá mọ́ mi.
Ọlọ́ aláì yóò ṣe ẹ máa kọ́yìn lára, kọ́yìn lára. Ó ṣe olórí ẹbí, first born, ìgò ọmọ professor kó ń bẹ ọ̀nà Agboola. Ó ṣe
Rárá, kí ló ń sọ?
Ẹ ó ti ní kí n sáré yọjú sóhun. Who knows? Ẹ kò sí wèrè. Who knows? God knows.
Ajé.
Who knows? Imú tani? God knows. Imú ọlọ́. Ẹ jẹ́ kí n sáré yọjú sára, yóò ti yẹ.
Ọ̀rọ̀ ẹ̀ ń kó pẹ̀lú ẹnu family yìí kan.
Wọn ní ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ló dá mi sí wọn lágbádá. Wàhálà, wàhálà, wàhálà.
Ó tó gẹ́. Wàhálà, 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 ó tó gẹ́.
Crazy.
Wo. Wo. Ọmọ ọ̀sìn.
Ọmọ ọmọ, mo fọ́ o. Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Àdúrà nǹkan bẹ́ẹ̀ ń ṣe yín nínú àgọ́ ara ẹ̀ rẹ̀ bún anybody gbọ́. Nǹkan bẹ́ẹ̀ ti kọ́ fúláàtì sí yín lára ẹ̀, jẹ́ kí anybody mọ̀ ẹ̀ ṣá ẹ̀ já ń pátá ẹ̀ tara jẹ. Òkè ẹ̀ já mi tán sí. Báwo lẹ ṣe rìn? Níbo lẹ fẹsẹ̀ sí? Àrìn fẹsẹ̀ sí wo lẹ rìn tẹ́ fi kọ àgbákò yìí gan-an?
Kò tiẹ̀ yé mi, kò yé mi, I don't understand.
Ọmọ, kò yé mi, kò yé mi, kò yé mi. I don't understand. Kò lẹ́ sọ ẹ yà máa ní ẹ máa understand ní ọkùnrin ní akin ní, so ẹ máa jẹ. Báwo lẹ ṣe, kí ni nǹkan tó ń ṣe yín gangan gangan gangan? Ṣé jẹ̀dí ni, bóyá kọ ni, àbábo jẹ̀dí, àbá wórókó? Ó ṣáà máa ní nǹkan tó ń ṣe yín tó fi di pé ẹ machine gun gangan ti lọ.
No, ṣòrí, èmi gan náà feel pé nǹkan kékeré ni. Kò yẹ. Mo feel pé it was just something like infection or bóyá jẹ̀díjẹ̀dí ni, bó gbà tá lóògùn, tá gba abẹ́rẹ́, tá ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ṣì wà ń bẹ̀. Ìgbà yẹn mo mọ̀ pé à ó dàbí pé wàhálà wà o.
Ah, wàhálà ni o, wàhálà, wàhálà. Ah, ọmọ, nǹkan tó ń jẹ́ agbo agbo gangan nìyẹn. Tí nǹkan tí yíyan bá ti ṣiṣẹ́ kan ń jórúkọ lásán nìyẹn, kò gbé orúkọ sórí ni. Agbo ọlá gangan nìyẹn, kò ń ṣe bọ́dì. Ok, gbélé ń sin iṣẹ́ ti sọ fún mọ̀mísí, she know about it.
Báwo ni fẹ́ sọ fún mọ̀mísí? Kí ni wọ́n fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ́? No, ìwọ sọ fún mi, kí ni nǹkan tí mọ̀mísí fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀? No, what will she do about it? Àní kò help me, kó jẹ́ ká wá solution sọ̀rọ̀ ẹ̀ tí mo máa fi lè bímọ. Ẹ́.
Wọ́n á fi lè bímọ, solution. Mi ò ń ṣe alágbo ọmọ àbí àwọn awẹ ọmọ àbí nǹkan kan. Mi ò tiẹ̀ mọ ẹni, mi tiẹ̀ mọ báyẹn ń tọ́jú ọmọ. So mi mọ ọgbọ́n ta fẹ́. Ọlọ́run, Ọlọ́run, àgbà ńlá problem o. Kéré gangan nǹkan tó ń ṣe yín gangan là ń pè ní intercontinental problematic something.
Okay.
Ṣé nǹkan tó ń jẹ́ ká máa understand nísìnyí ni pé Agboola wà impotent?
Bó ṣe rí gẹ́lẹ́ ni mo sọ yẹn.
Ee, mo ti jẹ gbèsè. Agboola ń gbọ́ Bọ̀wálé, ẹ má yà mí wèrè ẹjọ́. Ó dà tó bá ní pé kò lè, báwo ló wá ṣe bímọ?
Ah, ẹ wá, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín méjèèjì tẹ́ ẹ̀ ń fojú gbé fúnra yín? Kí ló wà bẹ́ẹ̀ gangan? Ẹ jẹ́ ká mọ̀ náà. Ah, ẹ má yẹ̀ wá wèrè, ẹ má sọ àmì àbí ẹ̀ẹ́dẹ̀ ní kó sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ o.
Mama, talk now.
Say something.
Ní kíni?
It's a long story.
Ah, ó ti dà.
Ó ti yé mi.
It's a long story.
Ká má rí ni Paul wí.
Mi ò lè ẹ́ ẹ́ láíláíláíláíláí, mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, kí n máa báyàwó yín láṣepọ̀, etí wo ló máa báyàn gbọ́?
Farabalẹ̀, farabalẹ̀. Ẹ́ wo sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí n bá ṣe sọ fún ẹ pé ó máa ṣiṣẹ́ ní kò gbà lọ́wọ́ mi, ó máa ṣiṣẹ́. We are family. Kò tún sẹ́lómi tí mo lè fi àṣírí mi lọ náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bọ̀ wálé, ṣàánú fún mi, má pa mí síta, pa mí sílé.
Ẹ get kò ń ṣe pé mo fẹ́ pa yín síta. Mo nǹkan tí ẹ understand ẹ ò irú ọ̀rọ̀ yín sìn tí wọ́n bá gbọ́, èmi ló máa bú náà. Everybody máa pariwo, ẹ ọmọ òṣì kúkú ni tẹ́lẹ̀, kò wà responsible, ọmọ burúkú ni, ó ṣe máa ṣe irú ẹ̀, ọmọ burúkú wo ló ń wúrú wà bẹ́ẹ̀, ọmọ òṣì ni ẹ, wọ́n máa ní mi wà responsible. If to say you never marry am, pé ó kò jẹ́ girlfriend yẹn wá gbèrú iṣẹ́ yẹn wá fún mi, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. I go say one on one, a máa sáré múlẹ̀ fúnra wa, then we go forget am, everybody máa díjú bọ́ ẹ ti fẹ́. I no fit dey run that kind package. Èmi ló máa sọ pé mi ò wà responsible. I no want that kind.
Bọ̀wálé, farabalẹ̀, ìwọ fìyẹn lẹ̀. Mọ̀mísí ò ní mọ̀. O tún fẹ́ gbọ́, ìyàwó mi gan ò ní mọ̀. Mo ti ṣètò bí gbogbo kíní ẹ máa ṣe di àṣírí mọ́ra lọ́wọ́. Nǹkan tèmi kàn fẹ́ lọ́wọ́ tiẹ̀ ni pé kó sọ fún mi pé o ti gbà, ó tán.
Ah, ọmọ, ah, ọmọ, ah, ẹ̀gbọ́n, package yẹn, ah, ó bàjẹ́ o. Ẹ̀gbọ́n, kò lè work, mi ò wà interested. I no dey do abeg, ah, dey work. Eh?
Ó máa work, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó kàn sọ bẹ́ẹ̀ ló sọ fún, bẹ́ẹ̀ ló sọ fún, tó sọ rẹ̀ di àwọn kìdí. Kí ló sọ tí ó dùn lẹ́nu? Ṣé o mọ nǹkan tó ní kèmí ṣe ni tó kàn sọ pé ó máa work, ó máa work? You no know wetin they say make I do now. How you go just say e go work?
Bọ́lá, what exactly is wrong with you? Why tó jẹ́ pé tó bá sọ pé kò ṣe nǹkan, nǹkan tó wà nínú ẹ̀ gangan gangan ló máa always fẹ́ ṣe? Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Ẹ́ mo mọ̀ ẹ́, mo dẹ̀ mọ̀ ẹ̀gbọ́n ẹ̀, mo mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ò lè ṣe anything tó máa pa ẹ́ lára àbí tó máa pa wọ́n lára. So nǹkan tó bá ní kò ṣe, whatever it is, ó máa ṣe. What is wrong with you?
Àlàyé kò ká ló yí ẹni ò ní máa sọ nǹkan tó ń sọ, kò yí ẹ rárá ni, kò yí ẹ rárá. Ó mọ graffiti nǹkan tó ní kì í ṣe ṣá. Tó bá mọ ni òní ní ó máa work, ó máa work, pé kí n kàn déédéé lọ ṣe ṣá.
Àǹtí Tẹ́niọlá, bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo dá sí ọ̀rọ̀ yín nítorí mo mọ̀ pé ẹ pè mí sọ̀rọ̀. But inú kitchen tí mo wà yẹn, mo ń gbọ́ gbogbo nǹkan tí ẹ ń sọ. Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, anything tí Agboola bá ní kẹ́ ẹ bóun ṣe, ẹ jọ̀ọ́ ẹ bá ṣe, ẹ ṣe fún un. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n yín ni, kò dẹ̀ lè máa robi sí yín. And blood is thicker than water. Ẹ̀yin náà nìkan ló lè wá bá fún help. Ẹ jọ̀ọ́, àbí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ advice Àǹtí Tẹ́niọlá. Ẹ mọ̀ pé àwọn náà wọn ò lè tì yín sí nǹkan tí ò dáa.
Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ tó dó ti dé, kò yẹ kétí kẹta ó gbọ́. Iná ti jó dórí kókó. Ọba ti rán ni níṣẹ́.
Thanks, babe. But baby, kí ló dé tó fi insist pé mi nìkan ni kí n mu tíì?
Pẹ̀lú oorun adìẹ tó ti ń sùn for the past few days, tó ń sùn kélekèlé kélekèlé, ó mọ̀ pé kò dáa fara ẹ̀. A normal human being should have at least 8 hours of sleep. Tó bá mú sí ara ẹ̀ máa palẹ̀ wá sùn dáadáa, wá wà okay. Ó yá, gbé mu, gbé mu.
But ìwọ náà mọ̀ pé mi nìkan kọ́ ni mo need good sleep. Ìwọ tó ti ń ṣiṣẹ́ lọ látàárọ̀, tí ó máa ń ṣe wàhálà every day, you also need to sleep and rest well.
You are my main priority. Ìwọ kọ́kọ́ mu náà, tó bá ti wà okay, màá mú ètò kan.
I know. Thank you, babe. You're so sweet. Ah, ó gbóná o.
Pẹ̀lẹ́, fẹ́ fẹ́ fẹ́. Try again, again, again. Bó ṣe gbóná ẹ ló máa ṣe ṣiṣẹ́. Wálé, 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 jẹ́ ká lọ. Wá, wá, wá. Kí ló yà? Nǹkan tí mo ní ká ṣe náà, ó ti sùn, má bọ̀.
Àlàyé, ẹ jẹ́ kí ìyàwó yín wá bó ṣe wà. Ẹ má jẹ́ kí mi tó lọ ṣe nǹkan kan wà lọ́hùn.
Ayé ìjọ, torí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀. Ṣòro tó bá jẹ́ pé nǹkan ṣoṣo tó máa ṣe fún mi ní ayé ẹ̀ ni, ṣe fún mi jọ, torí Ọlọ́run. Báwo ló ṣe ń ṣe báyìí? Ó yá, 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 yá.
Ẹ ti ní ata nínú jẹ.
Bá ti rán ni níṣẹ́, odò ọba á kún. Iṣẹ́ ọba ni ò ṣe kọ̀ yìí. Odò ọba ò ṣe rọ́ọ̀lù.
Mo gbé Bọ̀wálé.
Aṣọ ọ̀rọ̀ ta pé kí bàbá má ṣe gbọ́.
Agboola. Ẹ dúró, nǹkan tó tó ìwò.
Náà ló padà wá parí.
Ẹ dúró, ta ló bá yín rò ó? Ta ló gbà yín nímọ̀ràn ẹ̀? Ẹ sọ̀rọ̀ náà. Ah, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o. Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀.
Ẹ̀yin ọmọdé, kí ló sún yín dé di nǹkan tẹ́ ṣe yìí? Kí ló sún yín débẹ̀?
Mọ́mísí, òun lẹ ti gbọ́ yẹn, òun lẹ ti mọ̀ yẹn. Àṣírí tá à ń bò láti jọjọ́ yìí, òun ló ti tú síta. Ọmọ mi kọ́, ọmọ Bọ̀wálé ni.
Ah, mo sì ọmọ ẹ ti pa mí.
Okay, Ọlọ́run, Ọlọ́run, ọ̀rọ̀ yìí kàn rí bó ṣe rí ni, but I'm sorry, sorry. Mi ò ní mind láti tú àṣírí yìí síta, but ó kàn ti wá bó ṣe wá yìí ni, so. Seed project tí mò ń pariwo tí mò ń sọ yẹn, seed project yẹn lélẹ̀. Ọmọ yẹn ni seed project yẹn. You understand? Wọ́n ṣe pé mo fẹ́ tú àṣírí yẹn, but ní tí etí ò bá gbọ́, Yorùbá sọ pé inú ò kì í bíyàn. Wà tó ti rí bó ṣe rí nǹkan wò pé really Tẹ́niọlá gan ló jẹ́ kó ọpọlọ mi ta jí pé ah, aláì ó ti sùn náà, ó ti sùn. Gbogbo nǹkan tó ń dàrú fún ẹ yìí, olùṣọ́ church wọn jẹ́ kó mọ̀ pé nǹkan ẹ tó wà ń tà, o ní láti lọ gbà wọlé. Tó bá ti wà pẹ̀lú ẹ nínú ilé, everything máa change fún ẹ padà, you be okay. Máa wò pé ah, nǹkan mi tó wà ń tà, ọjọ́ tí mo dẹ̀ wá síbi ẹ̀yin gan jẹ́ ẹ já mi sí, ẹ jẹ́ kí n mọ̀ pé as e dey go, ẹ jẹ́ kí n mọ̀ pé láti ọjọ́ tẹ́ ti bí Ayọ̀mídé, you understand, ẹ ní nǹkan kan boom fún yín ni, everything kan lọ ṣẹ̀gẹ̀mẹ̀gẹ̀ bó ṣe jẹ́ kó lọ. Àwọn pé ẹ mi ṣì so orí mi ò pé àbí mi ò mọ nǹkan tí mò ń ṣe. Dẹ̀mí tí ẹ ríro, mo wò pé no ṣe na my blood na, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Wọ́n ọjọ́ tẹ pé family meeting and then you now gbogbo yín mọ̀mísí ẹ wà ń bẹ̀ now, he was there, ẹ wá put it to my face, ẹ ń jẹ́ kí n mọ̀ pé mo useless, that I can handle nothing. Out of 10 companies, I want handle six, four wà lọ́wọ́ mi. Okay, látara nǹkan tó ń ṣe mí pé nǹkan mi tó wà ń ta, mo run down two by myself, mo fọwọ́ ara mi bàjẹ́. Then the other two tó kù, ẹ tún gbà and you gave it to him, making eight. Now he's successful. Omi pé òun useful. Nǹkan mi dẹ̀ ló jẹ́ kó wà useful. Ṣé wàá máa wo màá máa wòran ni? Mo ṣe wọ pé there's nothing left. Ká fọ́ gbogbo ẹ̀ lójú, kí n tigi bọ everything and kí n gbà kọ́ mi padà. Mi fọ́ ọgbà ẹ̀ lójú o, ojú ti fọ́ báyìí, ojú ti fọ́ báyìí. So but really, I.
Aṣọ ọ̀rọ̀ ta pé kí bàbá má ṣe gbọ́. Bàbá náà ló padà wá parí ẹ̀.
Ìwọ ọmọ yìí. Tó fẹ́ pa mí ni. Mo ti sọ fún ẹ, stop coming here again. Is that okay?
Ìyá Agboola, Ṣé bó mọ̀ pé mi mò ń sọ bí?
Ah, bàbá.
Mo sá mọ̀ pọ́mọ rẹ ni. Bí mo ṣe ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ mò ń fojú kọ̀ọ̀kan sọ. Àti pé ká máa fi ìgbálẹ̀ nà mọ́, ó lè sọ di akúra.
Bàbá, ẹ fi superstition lẹ̀. Ṣé mo ṣe ń ọmọ mi ni? Mo ti wọ́n káàkiri gbogbo àdúgbò, mi ò rí. Tó fẹ́ pa mí ni? Tó fẹ́ pa mí ni? Ẹ má gbọ́ràn, má gbọ́ràn.
Ọ̀tún náà, ìwọ gan aláìgbọràn ni ọ́. Mo ní tí wọ́n bá fi ìgbálẹ̀ na ọmọkùnrin, ó lè sọ di akúra sẹ́.
Bọ́ síwájú fún mi jọ. Aláìgbọ́ràn ọmọ, amúnigbọ́rọ̀. N tó máa pa lòun wá. Káàkiri àdúgbò mo ti wá ẹ lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Rí fún mi.
No be stupid. Ó rojú ẹ̀, rojú wọ̀nkò wọ̀nkò.
No, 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 ẹ lè má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Mi ò lè gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà. Ẹ ọmọ ọmọ bọ́mọ wí, wọ́n fi gbálẹ̀ nà ọmọ. What has that got to do with what is on ground? I mean, superstitious belief ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Ó jẹ́ superstitious belief o, kì í ṣe superstitious belief. Mo ṣe gbà nísìnyí wípé tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. This problem is my problem.
Agboola, where are you going? Agboola!
Kéèyàn máa.
Agboola!
Ah. Ah.
Bàbá, ṣó ṣeé ṣe kó jẹ́ pé ìgbálẹ̀ tí mo fi nọmọ lọ́jọ́ sí ló sọ dákúrà?
Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà. Èmi ti mọ̀ wípé ó ṣeé ṣe kírú ọjọ́ ìní kó wáyé lórí ọ̀rọ̀ tó wá bí mi yìí. Torí kí irú tó ṣẹlẹ̀ yìí ó má bàa ṣẹlẹ̀, mo fi dá ọ lẹ́kọ̀ọ́ wípé àì fi ìgbálẹ̀ ná mọ́kùnrin. Ṣùgbọ́n nígbà tó o gbà sára gẹ́gẹ́ bí a ṣe jọ sọ, àánú wá ṣe mí, mo wòye rírí ayé pé àwọn èèyàn wa ní tí ò dáa ò dáa, ní tí wọ́n bá pè léèwọ̀ èèwọ̀ ni. Lórí ọ̀rọ̀ yìí, mo mọ̀ ṣakitiyan o, mo gbìyànjú. Ìyá gan, ìyá gan, nígbà ó ṣe yìí tán, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́? Ó ṣe yìí tán.
Mo ṣe.
Kí ló ṣe? Mo rí ọgbà tó ṣẹ́bì sẹ́nu tó sì ta ọmọbìnrin láṣẹ.
Bó bá rí bẹ́ẹ̀, bá rí mi, ẹ rí mi náà ni.
Mo rí ọ ni.
Bẹ́ẹ̀ ni, nígbà tẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bọ́ ọdún ọmọ kékeré yẹn sọ̀rọ̀ tó lẹ́nu àgbà rùn, ṣé bó fẹ́ dẹ̀jà ni? Ẹ jẹ́ orí.
Ọba tí jẹ́ orí, ọba wo tọmọ kékeré ẹ̀jẹ̀ ọ̀run, ọba tọmọ lọ bá rò.
Ẹni bá ní kí là ṣe, òun là ṣe hàn.
Mi ò mọ̀.
Ṣé ìwọ náà rí báyìí?
Mi ò mọ̀.
Ṣé o rí báyìí? Àwọn agbọ̀ràndùn. Mò ń bá ọ wí, mò ń kọ̀rẹ́ẹ̀tì ẹ lórí nǹkan tí ò dáa. Ìwọ náà ọ gbá sára, ọ ká gidi borí. Àwọn agbọ̀rọ̀dùn, ó wá móbì, ó sẹ́bì jẹ, ó fàṣẹ sí i. Oríṣi méjì èèwọ̀ ló wà. Èèwọ̀ akọ́nilọ́gbọ́n tàbí èèwọ̀ adẹ́rùbani. Èyí tá a kàn fi dẹ́rùbàyàn kéèyàn lè sá fún nǹkan tó lè mú ìpalára wá. Ṣùgbọ́n irú èyí tó ṣẹlẹ̀ yìí ni à ń pè ní akọ́nilọ́gbọ́n. Ẹnu aráyé lẹbọ, èèyàn àbìdí yàn yàn. Ọmọ ènìyàn ní sọgbàdọ̀gún, igbá òpilẹ̀gùn. Ìwọ náà bá ti dijọ́ mi, ohun tán bá ti pèlè ìwọ̀ mọ́dẹ́jà o.
Ta lọ̀rọ̀ mi yé? Ta lọ̀rọ̀ mi yé? Ta ni wọ́n rò tèmi fún? Èmi mo mọ bí bàtà ń gbé ta mi lẹ́sẹ̀. Èmi mo mọ bí iná ti ń gbé jó mi lábẹ́ aṣọ. Ọ̀rọ̀ yìí ṣe ní ṣùnùkùn. Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò. Kò sẹ́ni tọrọ mi yé.
Di so inú ẹ̀kú. Ẹ ṣe sọ sóde.
Sister mi. Dúró náà. Ṣóbìnrin gọ̀ ni?
Òkúta lọ́kàn mi.
Obìnrin ò gọ̀, ọ̀rọ̀ wa ló gọ̀ wá.
Obìnrin ò gọ̀. Tí obìnrin ò bá gọ̀, kí ló wá dé tó jẹ́ pé a máa fi ilé àwọn parents wa lẹ̀, ilé tí wọ́n bí wa sí, a máa fi sílẹ̀, a máa wá gbalé ọkùnrin lọ, a máa di gbogbo ẹrù wa, a máa kó lọ sílé ọkọ?
Torí wípé ọ̀rọ̀ wa gọ̀ wá náà.
Ọlọ́run ló ní kí gbogbo ọ̀rọ̀ yìí, kí àṣírí gbogbo ọ̀rọ̀ yìí kó tú síta. Ṣé bí wọ́n ṣe máa dá mi lẹ́bi náà nìyẹn?
Ibi tí problem àwọn èèyàn wà nìyẹn. Tí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó bá ṣẹlẹ̀ báyìí, àjàjà lórí ọ̀rọ̀ ọmọ bíbí, wọn ò kí ń rí tọkùnrin rò rárá. Obìnrin nìkan ṣáá ni wọ́n máa ń dá lẹ́bi. Àti ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọ̀rọ̀ yìí tètè fojú hàn síta.
Sister mi, ọ̀rọ̀ yìí dùn mí o.
Mo mọ̀.
Ó dùn mí gan-an ni. Nítorí bí mo ṣe plan ọ̀rẹ́ mi àtàgbòọlá kọ́ lélẹ̀. I really had good plans.
Jẹ́ ká gbà wípé bí Ọlọ́run ṣe kọ ọ̀rọ̀ wa àti Agboola nìyẹn. Mi ò fẹ́ kó tún lọ sórí ẹ̀ mọ́. Please.
Fọláwẹ̀, má bínú sí mi. Mi ti ṣẹ̀, mo ti ṣẹlẹ́dàá ẹ̀. Ó dẹ̀ dá mi lójú wípé tí mi ò bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kí n má rí ojú rere Ọlọ́run. Jọ̀ọ́, dáríjì mi.
Agboola, o ò kúkú ṣẹ̀ mí, nítorí èmi mọ̀ pé bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò èmi àti ẹ pé bó ṣe máa rí bẹ́ẹ̀ náà ló rí yìí. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ìwọ àtàbúrò ẹ̀, Agboola, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Tiẹ̀.
Thank you.
Ìyá gbẹmugbẹmu kó tó tutù. Fóònù kọ́ lórí yẹn. Ṣáwọn èèyàn ṣì ń flash lọ ní ìta. Ah, ó ti ara sáré dààmú tán.
Ah, baby, ìwọ náà mọ̀ bí mo ṣe like tí èyí tó.
Perfect, that's good.
Thank you.
Wàá máa rí bóyá màá máa ṣiṣẹ́ lára ẹ̀ náà.
O ṣé ọkọ mi. Who called you?
Flash. Ṣáwọn èèyàn ṣì ń flash this time and age.
Bíbí ó yá ṣe kí a kó wá join mi.
Mo ń bọ̀.
Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò, kò sẹ́ni tọrọ níyẹ. Ó di so inú ẹ̀kú. Ẹ.
Ṣe sọ sóde. Ó wúwo bí òkúta lọ́kàn mi. Ṣùgbọ́n ó ti dọ̀rọ̀ àṣírí. Tẹ́tí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Kò sẹ́ni tọrọ mi yé.
Ó yà ẹ́ lẹ́nu. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Nítorí ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe di ojú mi sí a lot of things tó ń ṣẹlẹ̀. Òun ni mo ṣe fi rírí ṣe aláìrí, tí mo fi gbígbọ́ ṣe aláìgbọ́. Nítorí mo fẹ́ ní happy home. Mi ì fẹ́ jẹ́ kí èmi àti ẹ kí á jà. Àmọ́ ẹni tó bá mọ nǹkan fi pamọ́, kó rántí ẹni tó mọ̀ tú síta. Agboola, mo gbìyànjú, mo gbìyànjú láti bo àṣírí ẹ̀. Gbogbo ìgbìyànjú mi kò work, kò dẹ̀ ń ṣe ẹjọ́ mi. I tried my best. I tried. I'm sorry.
Bójú bá yẹjú, kó